Ọ̀tọ̀ ní tọ́lú, ọ̀tọ̀ ní tọ́lú.
Bẹ́ẹ̀ ni o.
Tọ́lú wò ńkọ́?
Ọ̀tọ̀ tún nìyẹn náà, ọ̀tọ̀ tún nìyẹn náà.
So ìyẹn tún yàtọ̀ sí gbogbo àwọn.
Gbogbo nǹkan tọkọ̀ fi jọra náà ò ju pé tọ́ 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 tọ́, gbogbo nǹkan wọn bíi tọ́ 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 ni.
Ọlọ́mọ ṣe wá lódì.
Àmín.
Ẹ̀ ń pé akílòlò tí ó pe bàbá.
Ah, àṣeṣe.
Tẹ́ ẹ bá kàyé bá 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 bá.
Tó débi tó máa fi wá hẹ́ǹ díẹ̀, tó máa fi hẹ́ǹ díẹ̀ sí orí ibà.
Ọ̀rẹ́ mi kan bẹ̀, Mọ̀súrù ló kọ ẹ̀. Tó bá ti fẹ́ sọ̀rọ̀ báyìí, á ní so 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 so, màá ló ti yé mi.
Bí ò tiẹ̀ yé yín, sẹ́ni só yẹn gan ti kọ́kọ́ tiẹ̀ sí kọ́kọ́ súyàn, nítorí gbogbo ibo ni só gan fẹ́ dé.
Àjọ sọ̀rọ̀ ètò wa máa ń ṣe mí láàánú fún ni pé tó bá ti fàágùn báyìí, omi á ti máa yọ lójú ẹ̀.
Toró nǹkan lára náà ni ó máa káyọ̀ lára.
Mi ò rí akílòlò tí ó yí ó kálòlò tó bẹ́ẹ̀ yẹn rí. Ọgbọ̀n ṣé tí o bá màá ló ti yé mi.
Torí irú yẹn ni wọ́n ń pè ní chronic stammerer.
Á wá bí mi pé kí n jọ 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 jọ. Ètò tó fẹ́ béèrè ni pé tí mo fẹ́ tí mo sọ pé ó ti yé mi yẹn, á ní kí n sọ fún un. Ní à ó kàn kó bá rí bá a fi ràn ọ́ lọ́wọ́ ni.
Tẹ́wọ́ yín pé kò tiẹ̀ ṣọ́ọ̀tì ẹ̀.
Ìwọ gan la fi ràn lọ́wọ́.
Torí olúwẹ̀gbọ́n á sùn ají.
Lóòótọ́ kí n mọ́ parọ́, kò yé mi.
Kò yé. Irú nǹkan bẹ́ẹ̀ yẹn ò yé yàn.
Ẹ̀gbọ́n kan bẹ́ẹ̀ ńgbà tá a wà ní rédíò Nàìjíríà. Tẹ́gbọ́n yẹn bá fẹ́ dá sétò báyìí, a máa ń pe bàbá yẹn ní àyàfọ́lọ́. Tó bá ti pè sórí program tó jẹ́ pé one hour náà ni.
Ẹ ti parí program already.
Ẹ máa bọ́ bù ní program yẹn gbà yẹn. Now, tá a bá ti ṣe 30 minute program láti máa ṣojú òpó lẹ̀, 30 minutes tó ṣẹ́kù òun la fi máa La fi máa receive call.
receive call.
Tẹ́gbọ́n ìbá ti pè wọlé.
Ah, program ti tán.
Akí Mr Abdullahi ẹ̀yẹ lẹ́ẹ̀kejì pé ẹ káàbọ̀. Akí ambassador láti South Africa ẹ̀yẹ lẹ́ẹ̀kẹta.
Ẹlẹ́kẹta nù.
Akí Mr Seun wípé ẹ káàbọ̀ sórí ètò.
Àwọn nù.
Ǹjẹ́ ẹ mọ̀ pé ńgbà tí bàbá ìbá pè wọlé sórí ètò, ẹ lówó máa ń perfect ọgbọ̀n ẹ ló táwọn ti ẹ ló sa o, ẹ jọ sórí ètò ni mo o o wọ́n fẹ́ ní sórí ètò làwọn wà.
Wà.
Sórí ètò ni mo
Ìyẹn gan ti kọ́kọ́ wait like.
Wọ́n á ti lo ìṣẹ́jú 5 nínú 30 minutes tá a fẹ́ fi ṣí.
Tá a fẹ́ fi ṣí.
Àwọn gẹ́gẹ́ ò tí ì sọ̀rọ̀ o. Sórí ètò ni mo aṣàṣe báyìí. Tó bá ti wàá pèjà ní mo wà, àwa ibẹ̀ náà lẹ wà. Ṣe rí ọ̀rọ̀ tẹ́ ẹ gbé nígbà òyà la sọ fún ọ pé ntẹ́ bá fẹ́ sọ.
Ẹ máa text ẹ. Torí sẹ́rí alájì, irú èèyàn yẹn, èèyàn máa gbàdúrà pé kó sáà máa kó má ẹ máa save number, ó yẹ kẹ́ save number wọn ni pé tẹ bá ti rí, ẹ máa kọ́ tiẹ̀, torí tọ́ bá kọ́kọ́ pè.
A ní ṣe ẹni tó ṣẹlẹ̀ ni pé wọ́n ní ṣé bọ́n ṣe máa ń sọ̀rọ̀ òdà ni ẹ́ ó dáa o.
Òun ló dáa jù.
Ṣùgbọ́n tá a kàrọ̀ ní ẹ̀yin ti dàgbà ju ẹ̀yin tí máa ń pè lọ.
Bẹ́ẹ̀ni.
Ẹ̀yin ẹ̀ máa text gbogbo tẹ́ bá fẹ́ sọ, ẹ sára fi sórí text tàbí kẹ́ ẹ fi ṣe voice note.
Voice note.
Ṣe rí voice note yẹn náà, wọ́n ti try yẹn náà rí. Nígbà wa dá sétò, voice note wọ́n máa jẹ́ one hour. Ìṣẹ́jú tá a filẹ̀ fún gbogbo progressive calling ó jẹ́ 30 minutes.
Calling.
Níbi àbá tí wọ́n á ń gbọ́ láwàá gbọ́ olórí bú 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 bú, wọ́n fẹ́ lórí bú ni woman yẹn.
Irú àwọn èèyàn bẹ́ẹ̀, èèyàn máa ń gbàdúrà pé kó má kọ́kọ́ pè ní.
Ẹ kí àwọn aráalé kábẹ́rẹ́ ètò.
Ẹ́ẹ̀, ǹjẹ́ a fi àsìkò yìí a fi dúpẹ́ lọ́wọ́ Elédùmarè wípé Olúwa ó máa ṣe é.
Àdúpẹ́, àdúpẹ́, àdúpẹ́.
Ẹ Elédùmarè, a dúpẹ́ o pé Torí tó ṣeun.
torí tó ṣeun. Torí tí àánú rẹ̀ tó dúró títí láéláé.
Tó dúró forever. Olúwa, a dúpẹ́.
Àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
A tún wá dúpẹ́ lọ́wọ́ àwọn èèyàn mẹ̀sọ̀, àwọn èèyàn gidi, àwọn èèyàn látòrí ìyá àwọn ẹyẹ.
Ẹ ṣe kọ́kọ́ bẹ̀rẹ̀ látòrí àwọn ẹyẹ fúnra wọn.
Ẹ jẹ́ kọ́kọ́ bẹ̀rẹ̀ látòrí mọ́dà wọn.
Ká wá parí. Mọ́dà àwọn ẹyẹ.
Mọ́dà àwọn ẹyẹ.
Tó Alájà Bùnmi láti Amẹ́ríkà.
Bẹ́ẹ̀ ni, a kọ́kọ́ bẹ̀rẹ̀ látòrí àwọn ìyá àwọn ẹyẹ.
Akíyà àwọn ẹyẹ.
A kí Kí má ti kó lọ́dọ̀ àwọn ìyá kí
Ẹ̀yin ẹyẹ, ẹ̀yin ẹyẹ, má gbàgbé o. Ẹ̀yin ẹyẹ tẹ́ ẹ̀ bá gbọ́ lẹ́ẹ̀kan, Ẹ ti níyà o.
ẹ ti níyà o.
Lóòótọ́ ẹ ti láwọn ìyá ìyá, girama lẹ ní tẹ́lẹ̀.
Bẹ́ẹ̀ni.
Ẹ ti wá ní ìyá gangan.
ìyá Gangan.
Ẹ̀yin ẹyẹ ti níyà.
Ẹ ti níyà. Àwa tún wá kí ọlọ́wọ́ bọ́tìnì tó jẹ́ ìyá àkọ́kọ́. A kí ọlọ́wọ́ bọ́tìnì nílùú Àbújá lọ́hùn. A tún wá kí program manager tó jẹ́ ìyá ìyá àwọn ìyá.
Alájà Àbíbá.
Bẹ́ẹ̀ ni, a kí wọn, a kí wọn, àṣẹ wọn pẹ̀lẹ́. A tún wá kí grandma kejì.
Grandma America.
Amẹ́ríkà.
Àti grandma UK.
Kí a kí àwọn méjèèjì pẹ̀lú gbogbo àwọn silent listener o, dóbi mo rí silence watcher.
Bẹ́ẹ̀ni.
Mi mọ̀ pé silence watcher tún máa ń wà. Ghost watcher mo máa ń gbọ́, but silence watcher wà.
Wọ́n wà.
Tó jẹ́ pé lórí YouTube wọn ò fọ̀rọ̀ wá ṣeré rárá.
Wọ́n wà ní sọ̀rọ̀.
Wọn wà ní sọ̀rọ̀.
Àwọn kan monitor.
Bẹ́ẹ̀ni.
Wọ́n dẹ̀ ń fi àdúrà ràn wá lọ́wọ́.
Alájì, wọ́n mọ̀gbà tẹ́ ẹ wà. Wọ́n mọ̀gbà tó jẹ́ wípé, ah, alájì, ah, ṣé kò sí tààrà alájì? Tí n bá ń go through àwọn comment yẹn báyìí, màmá ni, ah, ah, báwo làwọn people yìí ṣe mọ̀ pé.
Àní ọjọ́ tí mo sọ pé mo sọ lórí ètò ìjọ kan pé mo ti kiri mọ́ínmọ́ín rí, wọ́n ní ah, wọ́n náà ti gbọ́ ti pẹ́.
Bẹ́ẹ̀.
Ah.
So ẹ ti ń tẹ̀lé.
Ẹ tún gbọ́ yẹn náà.
Ẹ wo, a dúpẹ́ lọ́wọ́ yín. Sẹ́rí ẹ̀yin tẹ ẹ̀yin silent watcher tó jẹ́ ẹ̀yin ghost watcher, òṣùbà yín rè, òṣùbà yín rè, Ọlọ́run ló máa sán fún yín.
Òṣùbà
Ẹ wo, ẹ ṣe àdúpẹ́ tó jẹ́ wípé gbogbo ìgbà tá a bá fi content síbẹ̀, ẹ̀ ń bá wa wò ó.
Àdúpẹ́, àdúpẹ́.
Gbogbo àwọn ọ̀rọ̀ tẹ́ ń sọ, gbogbo ẹ̀ pátápátá la gbọ́. Bó ṣe ń rí lára yín tó jẹ́ kó ń ta yín lára, gbogbo ẹ̀ náà là ń rí, là ń feel. Gbogbo àwọn silent listener wa náà pátápátá tó jẹ́ pé wọ́n ti download app wa, but tí wọ́n kàn máa ń wò pé àwọn mọ bó ṣe ń lọ.
Bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni.
Wọ́n ń pè bọ̀, wọ́n tún máa fi voice note
Bẹ́ẹ̀ni, wọ́n fi ránṣẹ́. Àwọn mi ò dẹ̀ ní fi ránṣẹ́.
Àwọn mi ò dẹ̀ tún ní fi ránṣẹ́.
Wọ́n Monitor gbogbo nǹkan tó ń lọ.
Bẹ́ẹ̀ni.
Wọ́n dẹ̀ fàdúrà ràn wá
Wọ́n dẹ̀ fàdúrà ràn wá lọ. Adúpẹ́ lọ́wọ́ gbogbo yín pátápátá. Àtúndídé sórí ètò náà nìyẹn. Balógun Babájídé lórúkọ tèmi ò tí gbogbo yín mọ̀ sí DJ Babs J. Ẹ̀yìn ètò wa yìí ó ti gbìnà yá.
A kí Prince Fash.
Bàbá.
Ẹyẹ ẹlẹ́kẹfà.
Ẹlẹ́kẹfà.
Láti Kútọ́nù. Adẹ̀kí Mr Adéwùmí, wọn náà ti padà wọlé sórí ètò.
Adúpẹ́ lọ́wọ́ gbogbo wọn pátápátá.
Lẹ́ẹ̀kan sí, akí Alájà Àbíbá ọlọ́wọ́ bọ́tìnì, akí Mrs Antonia.
Program manager.
Mrs Antonia láti UK.
Bẹ́ẹ̀ni.
Àwọn ni Madam Sajẹ orí ètò.
Àwọn ni Madam Sajẹ orí.
Ẹ wọ́n tún fáwọn ní Madam Sajẹ. Ẹ mọ̀ pé àwọn tó bá ń sọ̀rọ̀, wọ́n máa ń fàjà, wọ́n máa ń là mọ́lẹ̀ tí ò ní sí pé
Alájì. Alájì. Ẹ rí ẹyẹ yẹn tó bá ti dórí 10, a máa fi gígùn. Àwa bẹ̀rẹ̀ oyè, a máa kọ́ máa rédíò bá ṣe mímọ́ yẹn sọ ìkọ́ máa gbọ́. A máa bẹ̀rẹ̀ baálẹ̀ QH.
Ok, baálẹ̀ QH.
A máa ní baálẹ̀ QH.
Ọ̀túnba.
Ọ̀túnba QH.
Ó ti tán.
A máa ní ìyá ló ẹ̀ àti ní Madam Sajẹ.
Ẹ Madam Sajẹ làwọn.
Ìwà mọ̀ bí àwọn tún lè lọ fún nǹkan ká tún ṣí ìyálóde.
Àbí àbí ká fi wọ́n Àbí ká fi wọ́n jẹ ìyálóde ni.
Ó dà, Madam Antonio.
Antonia.
Antonia jàre, ẹ máa gbọ́ tẹ bá ti ń gbọ́ mi. Tó bá jẹ́ pé ó dùn mọ́ ẹ fẹ́ kó tó di pé a máa fi fọ́ọ̀mù síta, a máa gbé sí àgbáyé. Ẹ jẹ́ ká mọ̀ tó bá jẹ́ ipò tẹ̀yìn lọ́rùn pé ẹ fẹ́ gba
Ìyálóde, ìyálóde.
QH Radio.
Ìyálóde QH Radio.
Bẹ́ẹ̀ ni.
Tá a bá ti bá lórí ẹyẹ 10, káwa bọ́ sórí balógun.
Kaba bẹ́ẹ̀ ni.
Ìyálóde.
Kì í jẹ́ balógun tèmi o.
Ah, òótọ́ mọ̀ ni ti Sanwó-Olú ńkọ́?
Ẹ̀wọ̀n jẹ́ balógun.
Ok, Babájídé lò.
Babájídé lò.
Ok, Babájídé làwọn.
So a máa wá ní àwọn olóyè. A máa wá sí platform oyè.
Ó ti tán, ìkànnì tó sọ yẹn.
Bẹ́ẹ̀ ni, sáwọn ọlọ́wọ́ bọ́tìn àgbàgbé ẹ̀yìn.
Àwọn ti wà ń bẹ̀.
Ẹ ti wà ń bẹ̀.
Ṣé ti ẹ̀rẹ́ ẹnjìnìá Akínọlá àtúgbòdò fún ẹ ní kankan mọ́.
Ah, torí wọ́n ti wúye, wọ́n ti wúye. Wọ́n ti wúye ọlọ́wọ́ bọ́tìn.
Ìyẹn ti ẹ̀dùn yìí. Oyè
Oyè tí wọ́n ti pọ̀.
Oyè ló ti kún ọwọ́ wọn rẹpẹtẹ yìí.
Adúgbò lọ́wọ́ gbogbo yín pátápátá wípé ẹ ṣe gọ̀ àní ìfẹ́ tẹ̀ ní sí wa tó jẹ́ pé ẹ fi ń follow wa 24/7.
Bẹ́ẹ̀ni.
Àwọn kan tún ibi tó tún lé dé, Alájì, àwọn kan á tún máa kọ́ sórí sáwọn pé mi fẹ́ràn kí n máa ka comment. Wọ́n á tún kọ́ síbẹ̀ pé "Your app is not working, hope there is no problem."
Ah, ibi ẹgbọ́dé.
Màá ní èmi kò tún èmi kò tún lè ìgbà wo ni app tún kú?
Ibi
Èmi náà tún lọ yẹ̀ wò, app yóò kú. A dúpẹ́ lọ́wọ́ gbogbo yín pátápátá pé ìfẹ́ tẹ́ ní sí wa, Ọlọ́run á máa ní fún yín ní ìlọ́po ìlọ́po.
Àmín.
Gbogbo ń tẹ́ bá ń dáwọ́lé báyìí, á máa yọrí sí rere ní. Lẹ́ẹ̀kan sí, Balógun Babájídé lórúkọ tèmi. Ètò ti bẹ̀rẹ̀, a tún ti gbé e dé lóní fẹlifẹli.
Ẹ jẹ́ a máa bí tù lọ.
Tó kó tó di pé bóyá a lọ, ẹ̀yin olólùfẹ́, ẹ jẹ́ kí a pe bàbá Ẹlẹ́yọ̀ tìlú Ọ̀yọ́. Ẹ jẹ́ kí bàbá bá wa sọ̀rọ̀. Mo sọ fún yín pé inú ọ̀sẹ̀ tá a wà yìí, ọ̀sẹ̀ ìwúre ni o látọ̀dọ̀ bàbá Ẹlẹ́yọ̀. Bàbá Ẹlẹ́yọ̀ ní àjọ̀dún tó máa ń ṣe, tó bá ti parí ẹ̀ báyìí, jíjáde tó bá jáde, àṣẹ ni wọ́n máa ń gbé jáde. Wọ́n jogún ẹ̀ lọ́wọ́ bàbá ńlá wọn ni. Ẹ̀yin náà tètè máa pe bàbá Ẹlẹ́yọ̀ ìlú Ọ̀yọ́, ẹ ṣàlàyé kí làwọn problem tẹ́ bá ní, oríṣiríṣi àwọn ogun tó ń bá yín fẹ́ra. Ẹ pe bàbá Ẹlẹ́yọ̀, ẹ pè wọ́n sórí aago, ẹ gbọ́ nǹkan tí bàbá ní fún wa.
Mo kí gbogbo etí tó ń gbọ́ mi pẹ̀lú ojú tó ń wò mí jákèjádò káàkiri gbogbo àgbáńlá ayé. Mo kí ọkùnrin, mo kí obìnrin, mo kí ọmọdé, mo kí àgbà. Mo kí yín pé ẹ kú dédé àkókò yìí o. Orúkọ èmi tí mò ń bá yín sọ̀rọ̀ ni Olóyè Olúwatóyìn Ẹgbẹ́dòkun, tí gbogbo èèyàn mọ̀ sí Bàbá Ẹlẹ́yọ láti ìlú Ọ̀yọ́. Mo gbàládùra fún yín pé gbogbo ojú tó ń wò mí lénìí, ojú ọ̀hún ò ní fọ́. Fún àǹfààní ìwọ tó wà ní inú ìṣòro èyíkéyìí, ó ṣeé ṣe kó jẹ́ pọ́wọ́ ayé ni, àbógun ayé, àbí ogun ìdílé èyíkéyìí tí bá ń bọ ọjà àbí tí bá ń dọ̀ láàmú, àbí àìsàn ara kan ni ló ti gbé káàkiri, ló ti gbìyànjú káàkiri, ló rọ́nà àbáyọ, má fira rẹ ṣeré. Pe nọ́mbà mi jọgbọ́, pe nọ́mbà, má fira rẹ ṣeré o. Gbogbo èyíkéyìí ogun tó bá lè wọnú rẹ̀, àìrí náà ni, àìrílò ni, ogun ayé ń dà mí láàmú ni, ogun ìdílé ni, pè mí sórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ mi. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ mi rèé fún àǹfààní ìwọ tó bá fẹ́ pè mí: 09060300508. Lẹ́ẹ̀kan sí, 09060300508. Lẹ́ẹ̀kan sí, 09060300508. Àdúrà yín ó gbà, ojú ò ní tì yín, ojú àsákì ríbi, ojú àwòdì kí rọ́nà, ojú yín ò ní ríbi. Gbogbo ibikíbi tí ẹ bá ti ń wò mí, ojú tẹ́ fi ń wò mí, ojú ọ̀hún ò ní fọ́. Àárí ná àárí lò, gbòrògbòdò ayé ò ní lù fún yín jó, ẹni ẹlẹ́ni ò ní gbà ṣe wá sí èèpà kí mo ṣèyí fún kò ní jẹ́ tiyín o. Fákan ló ní sùn sórí ọwọ́ làmú kawó, kùrùkẹrẹ làásùn bàtà ẹfẹ̀, ìpàkọ́ làáfíà tó dayẹgẹ sẹ́nu. Adífá fún Ọ̀rúnmìlà gbénú àwùjá bí ọ̀pá ìrífi. Olúbámidí mo bá dí, ológbò ṣẹ̀ṣẹ̀ mo bá fi ṣẹ̀. Ọ̀gẹ̀dẹ̀ àgbagbà tó lóun ó bèlè dùnmọ̀rì gbìtẹ́, aṣọ rẹ̀ gbó tútú ni. Inú ọkọ̀ inú ẹ̀sìn lọmọ sẹ́rẹ́ yóò yọ tiẹ̀ tí dán mọ́mọ́. Ẹni tí ó sàn kú, ayé ò ní ká yín mọ́ wọn o. Ẹni tí ó yàn kú, ayé ò ní ká yín mọ́ wọn. Má gbẹ̀yìn, má gbẹ̀yìn làgbà lérí ìdún, ẹ̀yìn lẹ́gbẹ̀yìn ọ̀tá yín o. Yóò rí bẹ́ẹ̀, yóò ṣẹ bẹ́ẹ̀ o.
Báwa lọ tẹ wá bọ̀, Quadri Hamzat ló fọpọlọ tó papọ̀. Èyí wà tẹ́lẹ̀tẹ́lẹ̀, ẹ wá ní kò sí nǹkan. Ṣé ń wá ìmí ni o? Stop ṣe bẹ́ẹ̀, Quadri táwọn yọ.
Tó bí ó ṣe jẹ́ òun náà lè ti gbọ́ yẹn. Tó díje bá jẹ́ Ibi tí à ń lọ gangan ni pé lórí ọ̀rọ̀ àgọ́ ọlọ́pàá tí bàbá Mohbad àti àwọn Dàrúsà àti ìyá Mohbad àti Wùmí àtàdúrà tí wọ́n ti pàdé, ọ̀rọ̀ yìí làwọn èèyàn dá padà fún mi mọ́júmọ́ lẹ́ni.
Bàbá. àtàdúà
Wọ́n dẹ̀ sọ̀rọ̀ ilẹ̀kùn, wọ́n ní kí a fojú wò, wọ́n ní kí ló dé tí bàbá Mohbad, wọ́n ní kí ló dé tó fi ń gbé àwọn tá a kà sílẹ̀ yìí. Wọ́n ní kí ló dé tí bàbá Mohbad fi gbé wọn lọ sí àgọ́ ọlọ́pàá kúẹ́kúẹ́, tí wọ́n ti wá jọ ń pè wọ́n wípé kànjọ wa máa ro ẹjọ́. Wọ́n ní wáyé tí bàbá Mohbad gbé gbogbo àwọn tá a ti kà sílẹ̀ yìí, Wùmí ni, ìyá Mohbad ni, Àdúrà ni, Dàrúsà ni àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Wọ́n ní wáyé tí bàbá Mohbad gbé wọn lọ sí àwọn àgọ́ ọlọ́pàá tó jẹ́ pé wọ́n wá jọ ń pè wọ́n papọ̀, wọ́n jọ ń rojọ́ bí ìgbà tí àwọn oní bisikíìtì méjì jà ládùúgbò. Àlàyé díẹ̀ tó ń bẹ nínú ọ̀rọ̀ yìí ni pé kó tó di pé bóyá tẹ̀wájú, àlàyé díẹ̀ tó wà níbẹ̀ òun ni wípé bàbá Mohbad ò gbé Wùmí, ìyá Mohbad àti Àdúrà, àwọn yẹn kọ́ ni bàbá Mohbad gbé lọ ságọ́ ọlọ́pàá. Dàrúsà nìkan òun ni wọ́n kọ́kọ́ gbé lọ. Gbígbé tí wọ́n dẹ̀ gbé Dàrúsà lọ síbẹ̀, Dàrúsà nìkan òun ni wọ́n gbé lọ síbẹ̀ pé káwọn ọlọ́pàá o kán bá àwọn arrest wọn. A kí Alhaja Kudirat láti Amẹ́ríkà, ẹ káàbọ̀ sórí ètò yìí, ẹ ṣeun mà. Dàrúsà ni wọ́n gbé lọ sí àgọ́ ọlọ́pàá gẹ́gẹ́ bí nǹkan tá a ti gbọ́ sẹ́yìn láti inú oṣù kejìlá tó lọ lọ́hùn wípé Dàrúsà lọ embalm. Òun náà dẹ̀ ti sọ pé òun embalm gbà yẹn.
Ó wá ń bi léèrè pé báwo ló ṣe ṣe, báwo ló ṣe mọ̀ ọ́n ṣe. Ó nígbà daddy òun kú lòun rí bí wọ́n ṣe ṣe local embalming fún daddy òun yẹn, ibi tóun ti kọ́ nìyẹn. Now, Darosha tí bàbá Mohbad wá gbé lọ ságọ́ ọlọ́pàá, wọ́n ní kán bá wọn arrest ẹ̀, kán detain ẹ̀ bí wọ́n ṣe detain Prime Boy àti Spending ni. Pé so láti àgọ́ ọlọ́pàá yẹn kó máa gbàbẹ̀ lọ sí ilé ẹjọ́.
Ilé ẹjọ́.
But ní ìyàlẹ́nu, wọ́n rí i pé bí àwọn Darosha ṣe dé police station, bí ìgbà tí ewúrẹ́ kan ń jẹ ọ̀gẹ̀dẹ̀, bọ́rọ̀ náà ṣe rí nìyẹn. Bọ́n ṣe wọlé tán, bí ẹlẹ́dàá àwọn kankan báyìí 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 báyìí, wọ́n bá tún ní wọ́n ti gba onídùúró ẹ̀, wọ́n release ẹ̀ on bail. Ẹ̀yìn ọjọ́ yẹn náà ṣe wà ní kí Wùmí wá. Ẹ kọ́kọ́ wo nǹkan kan, Darosha làwọn ọlọ́pàá pè gẹ́gẹ́ bí ẹ̀sùn tí ìyá ẹ̀ bàbá Mohbad fi kàn án. Ṣùgbọ́n nígbà tí Darosha ń bọ̀, wọ́n rí i pé ìyá Mohbad tẹ̀lé, àdúrà dẹ̀ tẹ̀lé. Ibẹ̀ náà ni wọ́n sọ pé wọ́n ti ń change ọ̀rọ̀ wípé Darosha kò ló tún ẹ̀ bá mọ̀, àdúrà ló ẹ̀ bá mọ̀. Wọ́n wá gbá ọ̀rọ̀ yẹn sọ́dọ̀ àdúrà látàrí pé ọmọ bàbá lòun àti Mohbad, ọmọ ìyá ni wọ́n bá ṣe ń gbọ́, àmọ́ bóyá ní abẹ́nú obìnrin lómi tó bímọ fún wọn. Wọ́n ti rò pé tí wọ́n bá ti ládùúgbà ló ẹ̀ ń bá mu, bàbá rẹ̀ ò ní fẹ́ ṣẹjọ́ mọ́. Á rò pé ọmọ òun ló kú, sóun tún máa tún wá lọ tí ìkejì mọ́ ọgbà ẹ̀wọ̀n ni. Àmọ́ nǹkan tí wọ́n bá lẹ́nu bàbá Mohbad, wọ́n lérò ẹ̀. Ìgbà bàbá Mohbad yarí pé òfin tó de légún lọ́dẹ̀lẹ̀ àwọn àtàrà àta àtọmọ, ẹnikẹ́ni tó bá ti lọ́wọ́ nínú ikú ọmọ yìí, kódà kò jẹ́ àwọn gangan tán jẹ́ bàbá ẹ̀, kàn máa sùn lé ẹjọ́, kàn sì lọ́ọ́ fi mú pátá òfin. Ibi tí wọ́n ní ìyá Mohbad tí wọ́n ń pariwo nìyẹn. Wọ́n ló ń gbára dálẹ̀, gbà mí o, ọmọ mi nǹkan kò gbọ́dọ̀ ṣe. Ọmọ wo? Kí là ń sọ? Kí ni màmá yìí ń sọ? Ọmọ yìí nǹkan kò gbọ́dọ̀ ṣe báwo? Bàbá Mohbad ní tó bá jẹ́ pàdúrà náà lè fẹ́ plan ẹ̀kú tí ń di plan work, tó bá pórí ẹ̀ lè fẹ́ gbélé, Darosha lòun ṣe tẹ́lẹ̀, ó tún di ń sìn ẹ̀ ní Darosha kò mọ́. Ok, ẹ̀yẹ sáfàyìn tó bá wù yín kalẹ̀ wípé tó ṣe ẹ̀ǹbà mí yẹn lélẹ̀.
Kọ́ gbé candidate.
Ẹgbẹ́ candidate yìí kalẹ̀.
Kákó mọ̀ pé dìbò la fẹ́ ṣe.
Any candidate tẹ́ bá ti filẹ̀, tófin bá ti gbà mú, wàhálà tiẹ̀ nìyẹn.
Ẹgbẹ́.
Kó lajúlẹ̀, ẹrù tí ò ń ṣe tiẹ̀ kan gbélé lórí, kó dẹ̀ má gbé káàkiri.
Kò jù bẹ́ẹ̀ lọ.
Mo rò pé ìyẹn ni wọ́n parí ńjọ́ náà lọ́hùn. Wọ́n fi wá ní kí Wùmí náà wá sí àgọ́ ọlọ́pàá. Ìgbà Wùmí náà tó ń bọ̀, ó tún jẹ́ Wùmí, ìyá àdúrà, àdúrà, Darosha again. Wọ́n á dàbí pé gbogbo wọn jọ ń ṣe ni. Àwọn náà tún dé, wọ́n tún sọ̀rọ̀ lọ, wọ́n sọ̀rọ̀ bọ̀. Ìgbà parí gbogbo ọ̀rọ̀ àti Wùmí àti ìyá Mohbad, ẹ̀sùn tán fi kan bàbá Mohbad ni pé ẹ̀mí àwọn ò ṣèfò, wọ́n fẹ́ pa àwọn. Ìpè àwọn ọlọ́pàá kan dàkú kan ràn wọ́n lọ́wọ́. Wọ́n lójú ẹsẹ̀ làwọn ọlọ́pàá bá fún wọn ní àwọn ọlọ́pàá tí ó máa sọ wọn. Bàbá Mohbad ò gbárù ẹ̀ rí o.
Ibi tí mo fẹ́ sọ náà nìyẹn, but ẹ máa gbọ́dọ̀ bọ̀ nù.
A wá rí i pé ìyẹn ò tiẹ̀ káyé, kódà bọ̀ fún ọ lódìdí police station, pé kí station yẹn máa move, kí police station máa tẹ̀lé wọn káàkiri. Ìgbà tí òkùnkùn sẹ́ni tó fẹ́ pa wọ́n tẹ́lẹ̀tẹ́lẹ̀, ọlọ́pàá ó kàn máa tẹ̀lé wọn kiri láì ríṣẹ́ ṣe ni. Ibi táwa lọ ń bẹ̀ ni pé pẹ̀lú ibi tí nǹkan dé dúró yìí, wọ́n fẹ́ yí ọ̀rọ̀ mọ́ bàbá Mohbad lọ́wọ́. Àwọn èèyàn dẹ̀rù pé gbogbo àwọn tó ń support wọn máa padà. Ọ̀dọ́ àwa ti máa ń sọ fún yín pé àwa ò support bàbá Mohbad. Ìdájọ́ òdodo lórí ikú Mohbad la support.
La support.
Ṣùgbọ́n tó fi ń dàbí ìgbà tó jẹ́ pé bàbá Mohbad là ń support ni pé àfojúsùn àwa àti wọn ó papọ̀. Ibi justice làwọn náà wà. Wùmí, ìyá Mohbad, àti àwọn tó jẹ́ supporters wọn lórí social media, ẹ rí i pé wọ́n fi ìgbà kankan sọ pé àwọn fẹ́ mọ ikú tó pa Mohbad. Tán bá wá sọ pé àwọn fẹ́ mọ ikú tó pa Mohbad, àwọn fẹ́ gbé onítọ̀hún lọ sílé ẹjọ́, ìbéèrè ni pé ta ni wọ́n máa gbé lọ sílé ẹjọ́? Ta ló wà lọ́kàn tiwọn Tó fẹ́ gbé lọ sílé ẹjọ́. Ọjọ́ ti pẹ́ tí wọ́n ti ń sọ pé ha, tán bá tú àṣírí bàbá Mohbad, ilẹ̀ àfàyà.
Tí wọ́n rí tú.
Àti wọ́n á sọ pé ẹ tiẹ̀ tú o. Now, ibi tí mò ń lọ tẹ́yìn ara ilé máa dá sí, ṣùgbọ́n kẹ́ ẹ tó dá sí, DJ Babs máa sọ̀rọ̀ lọ́kàn tiwọn. Òun ni pé pẹ̀lú level ibi tí nǹkan dé dúró, yíyarí tí bàbá Mohbad yarí wípé kò sí nǹkan tó jọ, ẹnikẹ́ni tó bá ti lọ́wọ́ nínú ikú Mohbad kó nìṣó nílé ẹjọ́, kó lọ́ọ́ fi mú kàtà òfin. Ǹjẹ́ ìgbésẹ̀ yẹn dàbí? Torí ètò kan bẹ tí a ṣe lánàá tó jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ yẹn bẹ̀rẹ̀ sí ní kó ẹnu ti bàbá Mohbad. Ọ̀rọ̀ kan bẹ tí wọ́n tún sọ fún mi pọ̀rọ̀ Davido, abala kejì láti máa sọ̀rọ̀ yẹn. Nípa ọ̀rọ̀ yẹn, wọ́n ní bàbá Mohbad bó ṣe yarí kanlẹ̀ yẹn, nǹkan tó dáa ni. Bẹ́ẹ̀ làwọn kan ní kò dáa. Ṣé ẹ̀rọ pé kò sí bí nǹkan ṣe lè dáa tó, àwọn kan máa ló wà òkè, àwọn kan máa ní kò wà òkè.
Òótọ́ ọ̀rọ̀.
Méjì lọ̀rọ̀ yẹn. Alákọ̀ọ́kọ́ ni pé bí bàbá Mohbad ṣe tá tán wípé kò sí nǹkan tó jọ, ẹnikẹ́ni tó bá ti yẹn bá mú kú ọmọ yẹn, tẹ́ bá dé dàrú ṣàkọ́ òkè àwọn ọ̀ma ẹ̀, ṣùgbọ́n ẹnikẹ́ni tó bá ti ẹ̀ bá mọ̀ ẹ̀, onítọ̀hún náà ló mọ̀ nípa ikú ẹ̀, kó níṣó ní ẹjọ́. Ìyẹn bẹ́ẹ̀. Ẹ̀ẹ́kejì, gbogbo àwọn supporter Wùmí lórí social media tí ó jẹ́ pé èébú lásán ni wọ́n kàn ń bú wọn, sọ̀rọ̀ justice, kí la lè sọ nípa wọn? Ojú ọ̀rọ̀ méjì tá a gbé wa. Ẹ̀yin ará ilé, tá a bá ti dé látọ̀dọ̀ DJ Babs J, à ń padà bọ̀ wá sọ́dọ̀ tí yín tó ọ̀rọ̀ rí DJ Babs J.
Alhaji, ẹ wò, ẹ ti sọ̀rọ̀, àmọ́ ẹ ní sọ̀rọ̀ tán. Ah, lágbára Ọlọ́run, àjíǹde ara máa jẹ.
Àmín, àmín.
Àwọn èèyàn wa tọ́dẹ̀ ń gbọ́ wa pátápátá, wọ́n mọ̀ pé àwọn ọlọ́pọlọ èèyàn tó jẹ́ wípé àwọn tó jẹ́ pé they are highly intellectuals. Àwọn ò lè wá máa fi àwọn ká máa fi wé àwọn tó jẹ́ wípé wọ́n ń farabalẹ̀ gbọ́ ọ̀rọ̀, wọ́n ń fi ara balẹ̀ sọ ọ̀rọ̀, wọ́n ń fi ara balẹ̀ mọ èsì ọ̀rọ̀.
Ok.
Ṣé mọ̀ ìyàtọ̀ wà nínú pé kéèyàn gbọ́rọ̀,
Bẹ́ẹ̀ni.
digest ọ̀rọ̀, mọ èsì tó fẹ́ fọ̀.
Irú yẹn láwọn Yorùbá máa ń sọ pé yára láti gbọ́rọ̀, lọ́ra láti fọ èsì. Mọ́kànlá ló gbà ó kó kàn máa sọ̀rọ̀.
Ẹlòmíì ìbọn ni ó kọ, ẹlòmíì kò ṣẹnu bí ẹnu ìbọn, ó dẹ̀ ń ró gbàùgbàù. Òun làwọn nǹkan ohun tí mo kọ́kọ́ fẹ́ yọ láàrin yẹn pé a lè fi àwọn tó ń gbọ́ àwa, tó wà pẹ̀lú wa, ká máa fi wé irú àwọn yẹn, torí kìíní simple, Alhaji.
Abiyamọ làwọn tó ń gbọ́ wá, abiyamọ làwọn tó ń gbọ́ wá.
Àbí àgbà làwọn yẹn ti.
Kódà wọn bọ́ lè bí anything gan.
Abia whatever. Alhaji, irú àwọn èèyàn báyìí, gẹ́gẹ́ bí mo yẹn sọ lọ pé kíní yìí ó simple, ẹ̀yin ẹ̀kọ́ dúró ní dúró wí sẹ́rí. Èmi máa ń like láti, mo máa ń like láti máa break down àwọn ọ̀rọ̀ tèmi kí n dẹ̀ máa put it into practical. Because a ti sọ bí ìgbà tó yẹ pé àwọn àgbàlagbà là ń bá sọ̀rọ̀, bọ̀ ó dàbí pé kò yé wọn. Ẹ jẹ́ ká wá àwọn òun ló jẹ́ kémi máa mọ̀ọ́mọ̀ máa bring àwọn ọ̀rọ̀ tèmi down kó máa dàbí ìgbà tá à ń bá ọmọ kékeré sọ̀rọ̀.
Bóyá ìyẹn tó máa yé wọn.
Tó tún máa yé wọn. It's just a normal practical pé kọ́ fira wọn sípò pé àwọn ní nǹkan yẹn ṣẹlẹ̀ sí. Àwọn dẹ̀ ń wò ṣé àwọn akọ̀kàwọ́ gbéra, wọ́n á dẹ̀ gbà pé àmúwọ́ Ọlọ́run ni.
Ara wọn ní ìgbà, in fact, tí wọ́n ní ò bá le jù, kápá wọn ló ṣẹlẹ̀ sí, tí wọ́n yẹn gan ló máa le jù.
Ẹ́ẹ̀, ká tún wá wò bẹ́ẹ̀ pé wọ́n wò pé àmúwọ́ Ọlọ́run, pé bóyá wọ́n ti accept ọmọkúta ẹ̀kú, ìyàwó ọmọ yín, ogún lòun wà after. Ẹ̀dẹ̀ ń gbọ́ hùrùnhùrùn pé ọmọ tó bí nǹkan nǹkan kò ṣe gbá, kò ṣàwo, kò ṣe kókó bàbá ṣàsùn, ṣẹ́tún máa káwọ́ gbéra náà?
Again.
Ẹ̀dẹ̀ máa accept pé àmúwá Ọlọ́run ni, bó eléyìí bólúwa ti fẹ́ ni.
Orúkọ yẹn kì í ṣe pé mo ní problem pẹ̀lú bọ́, mo máa ń ní problem pẹ̀lú orúkọ yẹn pé Bólúwa ti fẹ́, báwo lọ́lọ́run ṣe fẹ́? Èmi ò kọ̀kọ́ kúkọ, mi ò accept Bólúwa ti fẹ́ kọ̀ọ̀kan.
Èyí DNA kò ṣe. Ó dẹ̀ ń claim property.
That is it. Ṣe máa káwọ́ gbéra pé Bólúwa ti fẹ́ ni? This is very simple. It's a very simple practical, Alhaji, but a máa ṣàlàyé fún wọn because kò yé wọn. Lórí ọ̀rọ̀ tẹ mú wáyìí, ó ìbànújẹ́ bẹ̀ ojú wípé àwọn ọlọ́pàá wà, àwọn ni mo máa tún darí ọ̀rọ̀ lọ.
Ọ̀dọ̀ wọn lè máa dá padà sí.
Wọ́n ti fuck up. Kì í ṣe pé wọ́n ti fuck up. Wọ́n ti bring àwọn nǹkan kan tó jẹ́ wípé wọ́n ti ń yí àwọn ọlọ́pàá mẹ́rẹ̀, tó dẹ̀ jẹ́ wípé wọ́n ti ń jẹ́ ká máa accepting pé bọ́ ṣe ń pè wọ́n gangan náà ló ń jẹ́. Because mo rántí ìgbà tí case yìí bẹ̀rẹ̀, a ní ìgbàgbọ́ nù wọn kọjá.
Ah, a defend wọn débi pé àwọn èèyàn ní, ah, Alájí ẹ̀ mọ́ ọlọ́pàá Nàìjíríà náà lè ń defend báyìí.
Ṣé ẹ gbowó lọ́wọ́?
Ṣé ẹ ti fún yín lówó?
Because mo yóò tẹ̀ tó time kan tí mo gbọ́ téèyàn kan níṣẹ́ gbọ́ endorsement ni.
Bẹ́ẹ̀ ni, ọ̀rọ̀ wa dàbí ìgbà téèyàn bá pọn ọmọ tẹ́sẹ̀ Tẹ́sẹ̀ rẹ̀ yọlẹ̀.
Tẹ́sẹ̀ ń wọlẹ̀. Ló ń yọlẹ̀ o. Alhaji, ẹ ti ń jẹ́ ká máa regretting pé a defend yín.
N táwa dẹ̀rò ni pé téèyàn bá fẹ́ ṣe aburú tẹ́lẹ̀, tán bá ti ń pèsè, tí wọ́n ń pèsè, ó lè ronú pìwàdà.
Gbogbo ronú pìwàdà.
Kó rò pé ẹ wá o, wọ́n ti ń yìn mí o, àfi ká yà ṣiṣẹ́ dáadáa.
Ẹ má jẹ́ ń fuck up. Àmọ́ àwọn eléyìí, wọ́n fuck up, wọ́n tún wọ́n fọ́ nǹkan tó ju cup gan lọ, because mo wo pé irú ọ̀rọ̀ yìí, wọ́n ti wá, wọ́n ti ní èèyàn kan ló ṣe báyìí, ló ṣe báyìí, ló ṣe báyìí, ló èèyàn kan ló embalm, ó dẹ̀ wá
sí police station.
Ó wá sí police station, ó wá rojọ́ fún yín pé ìgbà tó ń ṣe ti bàbá òun, ṣé Alájì ṣé ẹ bá Ó ti sọ yẹn tẹ́lẹ̀.
Irọ́ ṣé ẹ̀gbọ́n ti sọ yẹn tẹ́lẹ̀? Ó wá dé station wá lóun kọ́ mọ́.
Tó wá lóhùn kọ́ no kátẹ̀ no ìyẹn tẹ̀ tiẹ̀ ibi bẹ́ẹ̀ mo tẹ̀ ti fẹ́ bẹ̀rẹ̀ pé ẹ ó ní ìgbà tó ń ṣe ti bàbá òun lòun lẹ́ẹ̀ni ẹ̀. Alájì, yín tí mo fojú rí tí kì í ṣe pé mo practice ẹ̀ rí.
Bẹ́ẹ̀ ni, ojú lè fi rí báyìí.
Alájì, kọ́ńsọ̀ tó wà níwájú yín, tí mi ò bá rí yín tẹ̀ ń wọ nǹkan òkè, tẹ̀ ń wọ nǹkan lọlẹ̀, mo kàn rí lásán ni. Tí mi ò bá practice ẹ̀, mi ò lè mọnú ẹ̀.
Á kàn dàbí pé ojú yẹn lórí, ọwọ́ ò ní bà.
That is it. Ẹ dẹ̀ accept, fine, ẹ ti accept, kò sí wàhálà. Ó tún wá dé, ó wá lóhùn kọ́.
Ó lọ́gọ̀.
Pé àdúrà ni.
Ẹ̀yìn májì torí gbàdúrà jọmọ bàbá.
Ok, ó tún wá jàdúrà.
Sí Mohbad.
Kí làdúrà fúnra ẹ sọ? Ẹ tún wá ṣe. Mo wá like nǹkan tí bàbá náà sọ. Ìdí tí mo fi like nǹkan tí bàbá sọ ni pé be you anybody.
Bẹ́ẹ̀ ni, táwọn sọ nìyẹn, tí wọ́n sọ gan ni wọ́n ní kódà kò jẹ́ ìyá tó bí àwọn.
Ẹ mú ewúlẹ̀ lé wọn, ẹ gbé àgùntàn lé wọn, ẹ tì mọ́lé, which it is ibi tẹ ẹ eléyìí lẹ ti máa mọ̀ wípé ẹni tó fẹ́ jà fún justice, he doesn't care about anybody anymore. The main thing is mo fẹ́ mọ òótọ́ ọ̀rọ̀ níbí báyìí, mo fẹ́ kó òtítọ́ ọ̀rọ̀ jáde. Ẹni tí fún yín go ahead, ẹ wá ń fọwọ́ yọ̀bọ kẹ́ mu.
Akí Mr Samuel láti Dubai. Mr Samuel, ẹ káàbọ̀ sórí ètò.
Ẹ wá ń fọwọ́ yọ̀bọ kẹ́ mú gbogbo àwọn ọ̀rọ̀ yìí. Ẹ wá ṣe bó ṣe yẹ kẹ́ ẹ ṣe bí iṣẹ́ ṣe ríru ọjọ́ yẹn. Aláàjì, tó bá fi dídè mi o, tó bá jẹ́ mi mo wà ní ìjáàjì case yẹn o, gbogbo wọn ò ní pé lọlé o. Mi ìfẹ́ mọ, mi ìfẹ́ kò sí bail, Aláàjì, kò sí bail, wọn ò ní pé lọlé.
Ẹnìkan náà sọ̀rọ̀ yẹn, ó ní bẹ́ẹ̀ lọ ẹ̀kẹ́ gbà lọ́lé ẹjọ́.
Bẹ́ẹ̀ ni, wọn ò ní pé lọlé ni. Ok, ẹ bàbá wọn ní pé báyìí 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 ni. Bàbá dẹ̀ ti sọ pé ẹni tó bá wà ń bẹ̀ ẹ gbà mọ́. Ok, kò sí wàhálà. Dàrósà, ó ti ní wọ̀kọ́, ẹ̀yin náà sọ pé òun kọ́ ẹ. Àdúrà, ìwọ ni àbí ṣé wọn náà dẹ̀ ti accept pé wọ́n ni? Ẹ mo máa need láti interrogate ẹ lóru mọ́júmọ́ bọ́ọ̀bí.
Òun náà dẹ̀ wọ́n tún fòun náà lẹ̀ ilé, wọ́n tún fòun náà lẹ̀ ilé.
This is what I called wọ́n kàn show negligence tó jẹ́ wípé wọ́n ń ṣiṣẹ́ wọn bí ìgbà tó yẹ pé wọ́n like wọ́n búra kó tó gba iṣẹ́ yẹn.
Okay, the same set of people ńgbà tẹ invite èèyàn kan, àwọn náà lọ wá.
Ìyẹn kan náà pé ọ̀pọ̀ ni wọ́n rí.
Ẹ láì ṣe pé ọ̀pọ̀ lápè
Èrò pọ̀ rẹpẹtẹ bá ṣe Ṣé bí wọ́n la pè, kí ló dé tẹ̀ ń tẹ̀lé ra yín káàkiri?
tẹ́ ń tẹ̀léra yín káàkiri? Kí information wo lẹ̀ ń fúnra yín? Okay, fine, no problem, ẹ ti fojú fò yẹn. Another day again, ọ̀tọ̀ lẹ́tún pé ẹ pé Wùnmí, gbogbo wọn yìí, gbogbo squad yìí náà ló tún wá. Ibẹ̀ yẹn gangan, ibẹ̀ yẹn gangan ló yẹ kó ti wá detain everybody pé nobody is going home.
Àwọn náà wọ́n tún jọ padà.
Ọlọ́pàá ní agbára kan tó jẹ́ wípé tí lọ́ọ̀yà gan bá dé, Aláàjì, agbára lọ́ọ̀yà ò kì í ká anything tó bá wà nílẹ̀.
Bẹ́ẹ̀ ni. Ó dìpẹ́ lórí ẹjọ́.
Aláàjì, mi ìfẹ́ mọ bẹ́jọ́ yẹn ṣe rí o. Ẹ má yẹ kó depend. Tí ọlọ́pàá bá sọ pé ẹ lọlé lálẹ́ yìí, ẹ pé lọ́ọ̀yà yín láti Àbújá Kó máa bọ̀.
kó máa bọ̀ wá báyìí.
Wọn á ní ẹni tó wà ní charge case yẹn ò sí nílé, kò sí ní táwọn lè ṣe sí ní tó ti ṣojú mi lẹ́lẹ́rẹ̀. Ní tó bá mọ ẹlẹ́rẹ̀ dáadáa ní Agége ni ó ṣojú mi. Wọ́n mú èèyàn lọ sí police station, lọ́ọ̀yà yẹn dẹ̀ dé báyìí. Lọ́ọ̀yà yẹn ò lo 30 minutes tó fi dé o. Ẹgbẹ́ ẹ̀ báyìí ni ẹni tó wà ní charge case yẹn, because ẹni yẹn ti mí ni pé case yìí, ẹni yóò lọlé. Ẹgbẹ́ ẹ̀ báyìí ló gbà kọjá ní, because lọ́ọ̀yà yẹn ò mọ ẹni tó wà ní charge case. Òun ti mọ lọ́ọ̀yà yẹn tó ń bọ̀, ó dẹ̀ sọ fún wọn wípé títí tí màá fi kúrò ní premises yìí, ẹ má nà wọ́n ń pè mí ni. Nítorí ẹ ó ní nǹkan kan tí àwa náà lọ ṣe station, a lọ print. Ìgbà yẹn mo ń bá ni mo ṣiṣẹ́ printing, a print fáwọn ọlọ́pàá tá a kó lọ. Ó ní títí tí màá fi kúrò ní premises yìí, ẹ gbúdọ̀ náwó sí mi pè mí ni. Tí n bá ti lọ ní kẹ́ náwó ń pè mí, mò ń lọ yẹn.
Instruction yẹn ti wà lẹ́tẹ̀lẹ̀.
Instruction yẹn dẹ̀ wà lẹ̀. Ìgbà tí lọ́ọ̀yà yẹn dé, wọ́n dá jókòó. Ǹjẹ́ jẹ́ mọ̀ wípé ọlọ́pàá yẹn wà nínú premises for another one hour títí tó fi wá drive mọ́tò tó fi lọ, tó fi ní, "Ah, yes sir, talẹ́ náà ń béèrè náà?" Wọ́n ní ẹ case báyìí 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 ni wọ́n pè wọ́n fún kìnìkan kìnìkan. Ah, ẹni tó wà ní charge ẹ̀ ló ń lọ yẹn because case yẹn lágbára. Ẹ understand? This is wọ́n ti show pé àwọn fẹ́ ṣiṣẹ́.
Ẹni tó bá ṣerú yẹn fẹ́ ṣiṣẹ́ ni.
Ẹ tó fẹ́ tó ṣerú yẹn fẹ́ ṣiṣẹ́ ni, because this is an armed robbery case nígbà yẹn tí mo mọ̀, but eléyìí, this is a murder case.
Ó fẹ́ ṣiṣẹ́.
Ẹ wá ń ṣe bí ìgbà tó yẹ pé kì í ṣe ẹ̀ ń ṣe, kì í ṣèyàn ló kú. Alájì, ẹ wọ́n ń ṣe bí ìgbà tó yẹ pé ẹran ló kú, but ẹran tí mo tiẹ̀ tí wọ́n fẹ́ dárúkọ yìí, tó bá jẹ́ nọ́ọ̀fù ní tó ti lọ report police station, ṣé àwọn pé wọ́n ń gbéyàn tì mọ́lé torí ẹ̀rùn?
Dáadáa.
Tẹ́nìyẹn ń lo tó ń lo oṣù 2, oṣù 3 Nítorí ẹran.
nítorí ẹran. Ẹran ẹran.
Kábọ̀sì bọ́ sí èèyàn.
Ọ̀rọ̀ yẹn burú gan, ó burú gan, ó burú gan.
Alájì, ó jẹ́ nǹkan tó yẹ pé ó dùn mí wípé àwọn ọlọ́pàá wa lè máa ṣerú nǹkan báyìí.
Ẹ jẹ́ aṣojú ìpolẹ̀ fáwọn aráalé.
Àwọn ọlọ́pàá wa, wọ́n ṣe ọ̀rọ̀ yẹn bí ìgbà tó yẹ pé kì í tiẹ̀ ṣe, kì í ṣe àwọn.
Ẹ̀yin aráalé, a ti pè yín wọlé sórí ètò yìí, ẹ jẹ́ kí ẹ jẹ́ àjọ sọ. Da. Ok, ọ̀rọ̀ ńlá ni.
Hello.
Yeah, hello Alhaji.
Hello bàbá.
Ẹ káàsán.
Ẹ káàsán bàbá.
A kú ètò.
Àwa ni bàbá.
Mo kí yín dáadáa.
Yes sir.
A kú ètò.
Àwa ni, yes sir.
Ṣé rí, first and foremost, kí n kọ́kọ́ sọ eléyìí. Ṣé gbogbo àwa tá a wà lórí family tá à ń fi tiwálẹ̀ tá a fi ń dá sí kínní, ọba tó dá wa kó bá wa gbọ́ títí wa.
Bẹ́ẹ̀ni. Àmín, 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 àgbàdua.
Ṣé gbogbo èèyàn tó bá ti ń fi títí ẹ̀ lẹ̀ tó ń gbọ́ tẹni lẹ́nu,
Ọlọ́run ló bá gbọ́ tiẹ̀.
Ló máa ń bá wọn gbọ́ títí ẹ̀.
Bẹ́ẹ̀ni.
Kí n wá sáré comment so that ẹlòmíà lè sọ̀rọ̀. Ṣé rí, Nàìjíríà yẹn is just a failed system. Kálá bá wa tún lu yẹn ṣe.
Àmín o.
From the get-go, all these people, they know the right thing to do.
Ah.
They are just not doing it. Kò le rárá.
Bẹ́ẹ̀ni bàbá.
Nǹkan tó wà nílẹ̀ yìí kò le rárá. Ṣé kò jẹ́ kó ti kó àwọn, ó jẹ́ kó ti kó àwọn people yẹn tẹ́lẹ̀ náà?
Bẹ́ẹ̀ni.
Wọ́n kó wọn. Ìgbà tó tún wá sí station, Wọ́n tún fi wọ́n lẹ̀. They are using very very stupid senses, ọgbọ́n tí ò tiẹ̀ tí ò tẹ̀. Àti ìgbà tó ti bẹ̀rẹ̀, wo gbogbo ìgbà tí Wùmí náà lọ sí kóòtù tó ń sọ pé òun ń dáná, gbogbo nǹkan tí wọ́n ń sọ pátá, ẹjọ́ wèrè, ẹjọ́ dídì.
Ẹjọ́ dídìnrìn.
Nǹkan tí ò tiẹ̀ ní làákàyè, tí ò tiẹ̀ bá làákàyè lọ. Tó bá sọ fọ́mọ 12 years old ní nǹkan ṣe, wọ́n máa sọ pé, "What are you kidding me?" Ní nǹkan tí wọ́n ń sọ tí àwọn people yẹn ẹ̀yin lẹ believe wọn ẹ jẹ in fact, ẹ mọ̀ pé mi ò kí ń like tẹ́ bá ń sọ tẹ́lẹ̀ náà tipẹ́tipẹ́, mo máa ń ní issue pẹ̀lú wa lórí ètò tẹ́ bá ti ń sọ any good thing lórí àwọn ọlọ́pàá yẹn, mo máa ń ní issue, but explanation yín náà ó yé mi náà lé ní pé bóyá téèyàn bá tiẹ̀ tó fún wọn benefit of doubt o, bóyá ìyẹn tún lè encourage wọn o.
Kò tí ẹ encourage wa mọ́ báyìí báyìí.
Bóyá ìyẹn lè encourage wọn láti do the right thing, but ẹ wò nǹkan tí bàbá yẹn ṣe, Allah á fún wa ní justice lórí nǹkan tá à ń wá yìí.
Àmín. Aláwọ̀ àmín.
Á fún wa ní justice, á fún àárí justice lórí ẹ̀ because bàbá yẹn ń try.
Agbára Ọlọ́run.
Ó ń try. That man is trying, cause kò lè sọ jù bẹ́ẹ̀ lọ. Ibi tó tún lọ yí kinní sí yẹn, kò lè sọ. Ẹ dẹ̀ wá rí ṣe nǹkan tẹ̀ ń sọ yẹn bákan méjì ni. Ṣé èèyàn tó bá mọ̀yàn jù ló lẹ́nu jù Nàìjíríà yẹn.
Bẹ́ẹ̀ ni sà.
Ṣe rí bíi tí lọ́ọ̀yà ṣe ń wọlé, tí instance ẹ̀ mú àtẹ ọlọ́pàá sọ pé òun lọ yẹn. Èèyàn kan ti ní issue rí ní Nàìjíríà yẹn tó fẹ́ fi ìyà, wọ́n fẹ́ fi ìyà jẹ àwọn people yẹn. Àwọn people yẹn dẹ̀ kọ́ lọ wrong. Wọ́n ti wá gbé èèyàn kan, wọ́n ti tì wọ́n mọ́lé a day before. Wọ́n tún wá, ó tún wá dijọ́ kejì, wọ́n tún wá ń ṣàǹṣe gàlégàlé, and èmi wà Nàìjíríà ń gbà yẹn, so mo wá lọ, mo lọ síbi ibẹ̀ yẹn, mo lọ sí ọ̀rọ̀ police station yẹn lọ́jọ́ yẹn. Mo wá sọ fún ọlọ́pàá yẹn pé ṣẹ́rẹ́ àtẹ̀yàn tẹ́ tì mọ́lé, àtẹ̀yàn tẹ́ ṣẹ̀ṣẹ̀ gbé tẹ́ tún fẹ́ tì mọ́lé, ẹ máa release àwọn méjèèjì, ẹ máa release àwọn méjèèjì nísinsìnyí. Wọ́n á ní, à kí ló dé? Mo ní because you guys are wrong. Wọ́n ní kí ni? Mo instantly mo kọ̀ pé lọ́ọ̀yà tó ń bá mi ṣiṣẹ́ ń gbà yẹn, mo dẹ̀ ní, "Okay, talk to them." Gbogbo wọn, wọn ò tí ì mọ̀yàn tó fẹ́, wọn ò mọ èmi fúnra mi ò bọ̀ tó wọn táwọn ọlọ́pàá yẹn, wọ́n máa ń fọpọ̀ lọ síṣẹ́ wọn náà. Wọ́n wá wò pé ta lèmi fúnra mi tó lè fún mi ní confidence tí mo fi ń ṣe irú nǹkan tí mo ń ṣe yẹn. Mo wá ìgbà tó ga wọn pátápátá decide láti gba fóònù lọ́ọ̀yà tó bá sọ̀rọ̀, kó sọ kankan wàláì tàláì. The only thing tó sọ is that ṣẹ́rí gbogbo èèyàn tẹ́ mú, ẹjọ́ ẹ filẹ̀, and mi ò tí ì ráyè case yìí sìn, tí n bá ráyè, I will come and we will talk about it. Wọ́n dẹ̀ fi àwọn people yẹn lẹ̀ lọ́jọ́ rẹ̀ right there and there. So ṣẹ́rí kínní yìí is just some kind of gimmicks. Kò dẹ̀ dá, kò dá bẹ́ẹ̀. Èèyàn ti jalè mi rí tó ta mọ́tò mi mẹ́ta, tó jẹ́ pé instead káwọn ọlọ́pàá gbé, wọn ò rí gbé. Èmi ni mo tún bá wọn set ìtọ́yè máa gbé, ó dé pàǹtí, wọ́n release ẹ̀. Wọ́n release ẹ̀, wọ́n set up kíní. Ẹ̀ dẹ̀ máa wo nǹkan tí bọ̀bọ́n yẹn jí tó is a lot of millions of ẹ wọ ẹlòmíì tí ò jí ju 100,000 lọ, wọ́n lè tì mọ́lé fún oṣù kan pàǹtí. So ọ̀rọ̀ ìlú yẹn is just, ṣé mo bá ti máa ń sọ tipẹ́, ìlú yẹn ló ń fìyà jẹ wá lórí case. System ìlú yẹn tí ò dáa, àtàwọn tó wà nídìí ẹni, gbogbo àwọn tó dẹ̀ wà nídìí ẹni, gbogbo wọn máa ṣorí burúkú kan lọ. Asa ẹ má bínú àlàyé, wọn máa ṣorí burúkú. Bọ́ ṣe ń ní everybody lára tó ń ṣe ìnira ló máa gbẹ̀yìn àwọn náà. Bọ́ ṣe pa àwọn ọmọ yẹn, ikú tó fast ló máa pa àwọn náà. Ẹ má bínú, mi ò ní ṣe pé mo ẹ jẹ́ kẹ́ lómi contribute.
Ẹ ṣé gan sà, ẹ ṣé gan, ẹ ṣé gan sà. Torí bó ṣe ń dun àwọn èèyàn lọ ṣe ń sọ̀rọ̀ yìí o, ó dẹ̀ jẹ́ nǹkan tó yẹ pé ó kì í ṣèwúrí rárá pé irú àwọn ọlọ́pàá wọ́n lè máa wọ́n lè wọ́n lè wọ́n ó lè já wọn ni wọ́n ń fa problem fáwọn èèyàn.
Hello.
Hello.
Ẹ bá Alájí, ẹ káàsán. Ajíbà.
Yes ma.
Ẹ káàbọ̀ mà.
Mo kí yín o, ẹ kú ètò, God bless you.
Amen.
Ẹ jọ̀ọ́ Alájí, ẹ sọ lérè pé nǹkan tá a máa ní láti dá sí.
Hey, lórí ọ̀rọ̀ tí ó wà nílẹ̀ tí daddy Mohbad tí wọ́n invite lọ sí wá sí police station lórí ta ló embalm, tí wọ́n wá sọ wípé kì í tún ṣe Darosha mọ́ ló embalm, tọ́dẹ̀ sọ wípé àdúrà ló embalm, tí daddy Mohbad ẹni pé everybody, anybody tó bá jẹ́ kó arrest wọn.
Eléyìí tó wá jẹ́ ẹlẹ́ẹ̀kejì ń bẹ̀, òun ni ọ̀rọ̀ àwọn tó ń support Wùmí tí wọ́n béèrè justice, wọ́n kàn ń support Wùmí lásán ni.
Wùnmí.
Kí la lè sọ pa ẹ̀?
Ok, ẹ ṣé, God bless you.
Yes ma.
Ẹ torí òkìní yẹn ń lọ, ń bọ̀, ń lọ, ń bọ̀, so mi ń gbọ́ yín dáadáa, òun ṣe ní kẹ́ ẹ kàn sọ lérè pé nǹkan tá a máa dá sí. God bless you.
Network ni.
Mo kí gbogbo lé, mo kí ẹyẹ kíní, ẹyẹ keje, ẹyẹ kẹta, ẹyẹ kẹrin, ẹyẹ karùnún, ẹyẹ kẹfà.
Yes,
Mo dẹ̀ kí àwọn mọ́mí ẹyẹ náà. Èmi àwa jẹ́ máyégún gbogbo ẹyẹ àti màmá ẹyẹ.
Ee, Máyégún gbogbo ẹyẹ.
Àti màmá ẹyẹ.
Àti màmá ẹyẹ, kò sí wàhálà. Àwọn aláà máa ṣe wúyè, a máa ṣe wúyè, à ń gbọ́ yín mọ̀.
God bless you.
Yes,
Ṣé nípa ti àwọn supporter Wùmí yẹn, Aláàjì, máa gba àsìkò ní just few minutes.
Ok ma.
Ní àná, a jáde torí weather yẹn ti ń da ní UK.
Yes ma.
So mo wá wà nínú bus. Ibi tí mo wà nínú bus yẹn, mo wá ń gbọ́ music Ìmọ́lẹ̀. Kìíní yẹn wá kìíní yẹn fún mi, ó wá kú. Ṣé àwọn kan tó bá kú, gbogbo èèyàn máa ń gbọ́ nínú bus.
Bẹ́ẹ̀ni.
So woman kan jókòó sí mi lẹ́gbẹ̀ẹ́. Woman yẹn òyìnbó ni. Ó lóun wá láti Wales ló ti wá.
Wales.
Ó wá fẹ́ dúdú, ó fẹ́ Nàìjíríà tó jẹ́ ọkùnrin. Ó wá ní ọmọ, ọmọ yẹn wá wà lẹ́gbẹ̀ẹ́. Ọmọ yẹn, ìgbà tí mo béèrè age ẹ̀, ọmọkùnrin ni, ọmọ yẹn ò ju bí age lọ. Ṣe understand?
Yes ma.
So ló bá ní à, ó ní, "You are listening to Mohbad?" Mo ní, "Yes." Ah, ó ní ọmọ òun yìí, ó ní fan Mohbad. Mo lọ́mọ 8 years. Mo ní kí ló mọ̀? Ó ní ah, ó ní gbogbo orin àlátòkèdè lẹ́nu ló mọ̀. So ló wá sọ ọmọ yẹn wá, mo ní ṣé kò jọ kó jẹ́ ká jáde nínú bus, ká sọ̀kalẹ̀. So a wá lọ sí the nearest bus stop, a sọ̀kalẹ̀, a kàn jókòó síbẹ̀, a dẹ̀ ń sọ̀rọ̀. Ṣe mọ̀ pé ní UK wọ́n máa ń gbé àwọn chairs káàkiri? So a jókòó síbẹ̀, àmọ́ ní kó jẹ́ ká sọ̀kalẹ̀ níbi shopping mall.
Bẹ́ẹ̀ni ma.
So a jókòó síbẹ̀, wọ́n á lè lọ́wọ́ ọmọ yẹn. Mo ní kí ló rí nípa Ìmọ́lẹ̀, nípa Mohbad? Ẹ̀yìn bó ṣe pè ní, wọ́n ní Mohbad. Mo ní àwọn nìkan tó ń rí nípa ẹ̀ ni pé gbogbo àwọn tó pa wípé wọn ò ní lọ láláì jìyà ẹ̀ṣẹ̀ ni. Ó ní gbogbo àwọn tó pa pé wọn ò ní lọ láláì jìyà ẹ̀ṣẹ̀ wọn. Ọmọ yẹn, Yorùbá ló ń sọ, òyìnbó ni màmẹ́, bàbá ẹ̀ ní dúdú tó wá láti Nàìjíríà. Mo ní kí ló rí tó fi sọ? Ó ní ó lóun ti rí vision sí Mohbad. Ó ní bọ̀tún wọn mọ̀ pé ń kọrin. Ó lóun gbọ́ orúkọ yẹn Mohbad, ó lóun dẹ̀ gbọ́ live. Màmá ẹ̀ jẹ́rìí sí, ó sọ fún màmá ẹ̀. So mo wá ní gbogbo nǹkan tó ń sọ yìí, kí ni àrídájú pé nǹkan tó sọ yẹn máa ṣẹlẹ̀? Bó ṣe fi irú ẹ̀ ẹ̀wù aláàjì, ẹ̀rọ Ọlọ́run bá mi. Ẹ̀rù Ọlọ́run bá mi o. Ohun tó bá ti pinnu lọ́kàn rẹ̀, kò sẹ́dá tó lè dá dúró. Ẹ̀rù Ọlọ́run bá mi, aláàjì. Ọmọ yẹn, ọmọ funfun, mixed race. Ẹ má bínú, wọ́n ti ní ká má máa pè wọ́n mixed race mọ́. Mi ìfẹ́ mọ́ orúkọ tó ní ká máa pè wọ́n mọ́ sí, because it's offensive to kẹ́ pè wọ́n ní mixed race. Ọmọ yẹn ṣe nígbà tí orí ẹ̀, aláàjì, ṣe tẹ́ bá fi ọwọ́ síbi ibi igi imú yín, kẹ́ máa gbé lọ, kẹ́ máa gbé lọ, kẹ́ máa gbé lọ, kò ní bí àwùjẹ o. Kòtò tó wà ní ibẹ̀ yẹn, kòtò yẹn, irun mẹ́ta ló wù jáde ńbẹ̀. Irun different colour: irun dúdú wù jáde, irun funfun wù jáde, irun purple ó wù jáde. Màmá ẹ̀ ní bóun ṣe bí nìyẹn, ipò kò dẹ̀ sí nǹkan tí ó máa ṣẹlẹ̀, ipé bọ́ọ̀ yẹn máa ti sọ fáwọn. Ipò ìgbà tí bàbá ẹ̀ fẹ́ lọ sí Nàìjíríà, ó sọ, ó ní tí bàbá ẹ̀ bá lọ sí Nàìjíríà, báwọn family ẹ̀ kọ́ máa fògùn sínú oúnjẹ fún. Ó sọ fún bàbá ẹ̀ pé wọ́n máa fi something like a powder sínú oúnjẹ pé kó má jẹ. Nǹkan tó ṣe fún bàbá yẹn nìyẹn. So tẹ bá rí nǹkan tí ọmọ yẹn sọ, so àṣẹrí à ń ṣe mọ̀ pé àwọn náà ti máa ń sọ, but confirmation nílé ìjẹ́ fún mi. Ó sọ, ó ní bàbá Ìmọ́lẹ̀, ó ní wọ́n ti lé, ó ní wọ́n ti lé ipa ẹ̀, lé ipa ẹ̀, pé bọ̀tọ̀ òun lè rí mú. Ó ní wọn ò lè rí mú. Ó ní jẹ́ gbogbo àwọn tó ń support pé kọ́ má rí justice, ah, ó ní nǹkan tó máa ṣẹlẹ̀ sí wọn, ó ní kò ṣe kékeré. Ó ní nǹkan tó máa ṣẹlẹ̀ sí wọn, ó ní kò ṣe kékeré. Ó ní jẹ́ gbogbo àwọn lọ́ọ̀yà àti gbogbo àwọn tó bá dìde láti gba justice yìí, Bolẹ̀ àti àwọn ọlọ́pàá. Ó ní because òun mọ̀ pé ọlọ́pàá Nàìjíríà, they are not working. Ọmọ yẹn, àwọn ọmọ 8 years, ó náà mọ̀ pé ọlọ́pàá Nàìjíríà, ó ní alẹ́jẹ̀bánu ni wọ́n, pé òun mọ̀ pé wọn ò ní ṣe nǹkan tó dáa, wípé but ìyà tí ó máa jẹ wọ́n, pé ó máa jẹ wọ́n dé ìran wọn ni. Ó ní all their heritage, ibi tó ti wá, ó ní ó máa wipe off ní ilẹ̀ Yorùbá. Ó sọ nìyẹn. Ó ní ní ilẹ̀ Yorùbá. Ó ní ṣé wá rí gbogbo àwọn tó ń support Wùmí yẹn, ó ní nǹkan tí wọ́n máa fi di, ó ní ilẹ̀ máa bí wọ́n. Bó ṣe sọ nìyẹn. Ó ní ilẹ̀ ó máa bí wọ́n. Ó ní àtúbájá pé nǹkan tó ń jẹ kò wá láti inú ilẹ̀, omi tó ń mu kò wá láti inú ilẹ̀. Ó ní àtúbájá, ó ní lot of things ló wá láti inú ilẹ̀ táwọn yìí ń hélì sínú tó ń fún wa ní oxygen. Ó ní àyàfi bẹ́ẹ̀ yẹn ni. Kí ni ìbọn tí kì bá ṣe yẹn, ó ní ilẹ̀ máa bínú sí wọn. So tí wọn nìyẹn. Ó wá fún mi ní confirmation pé yes, gbogbo nǹkan tẹ̀mí gan alẹ́ ọmọ yẹn, gbogbo life mi ó sọ fún mi. Honestly, gbogbo life mi ó sọ fún mi. Mo ti gbé ìyá grandmother mi gbélé mi lọ́wọ́, ó sọ fún mi. Ọmọ 8. Màmá mi bó ṣe máa ń sọ̀rọ̀ nìyẹn pé ó kọ́ lè ríyàn nínú bus stop, kó dá wọn dúró, kó dẹ̀ máa pray fún wọn. Ó dẹ̀ sọ fún wọn pé nǹkan báyìí báyìí, nǹkan báyìí ní kẹ̀sì. Ohun tó bá dẹ̀ ti ṣe, ó ti parí nìyẹn. Ó ní sọ, ó ní ọmọ ọkọ ayé kíkú pé Ọlọ́run gbé sáyé láti wá ṣe nǹkan, olórí ẹ̀gbẹ́ wá sáyé láti wá ṣe nǹkan sí ibi tó ti bí ipe, because tó bá jẹ́ pé wọn ò pa ipe ibi tó ti bí ìyẹn ìwé, in fact, òun ló máa dàbí ní gbogbo ẹ̀ pé gbogbo ọdún yẹn pé wọn ò lè ever sọ fáwọn láti gbé bí títí dé arúgbó. Ó ní because ó ní plan fún wọn. Nǹkan tó sọ, ó ní sọ torí pé wọ́n á já ẹ̀mí ẹ̀ légbodò láì tí ìgbà sí gbodò, ó ní wọn ò ní lọ láláì jìyà ẹ̀ṣẹ̀ wọn. Ó ní tí Nigerian police àti lọ́ọ̀yà tó lọ gbà tí ò bá ṣe what is needful, ó ní ọba tó wà lókè tó rí everybody, ó ló máa ṣe wọ́n yamayama. So ìyẹn tí mo fẹ́ sọ nípa àwọn Wùmí nìyẹn. Èmi kọ́ ni mo sọ o, èmi kọ́ ni mo sọ. Ẹ̀ nàgbọ́n náà ti sọ something like that lórí platform yìí. Ṣé wá rí bàbá ìmọ̀lẹ̀ tán ní ẹ má gbé àwọn ọmọ yìí? Bàbá ti sọ̀rọ̀ ṣé ìwọ̀n fún wa ṣe tí wọ́n tí yóò bá tẹ̀ sí ọmọ kankan mọ́ lẹ́yìn wọn, gbogbo wa báyìí, àwa lọ́mọ bàbá, gbogbo wa pátá ní platform yìí àti àwọn tó gbé òtítọ́ dání, àwa lọ́mọ bàbá. Ojú rẹ̀ ní ti bàbá.
Àmín.
Ojú òní bàbá dẹ̀ máa rí justice yìí.
Àmín.
Mo ṣe mo respect bàbá yẹn bí wọ́n ṣe máa ń sọ nígbà tí Sunday Igboho yìí pé everything it's good to have knowledge, but àwọn tó ní knowledge nínú wa, ẹ wò kí náà fi ṣe. They have Cambridge, they have the Oxford, they have all these things. Ẹ dẹ̀ wò ló bó ṣe rí. Knowledge yẹn, nǹkan tó wà lórí wọn ó ju àwọn tí wọ́n bá sọ yìí pé bàbá ò kàwé, nǹkan tó ń gbé káàkiri àwọn olórí búkú, ẹ má bínú, ó bọ́ lẹ́nu mi ni, tó ń fi sẹ́mu tó ń gbé káàkiri pé bàbá ò kàwé, bó bàbá ka ọgbọ́n orí wọn náà. Wọ́n ka ọgbọ́n orí wọn. Bí wọn ò jẹ́ àwọn kan borí wọn. So nǹkan tí bàbá yẹn sọ yẹn, mo bá tẹ̀ millions time. Ipe tó bá jẹ́ àwọn tó jẹ́ ìyá àwọn gan ni, let's go to court and we are going to court. Kò sí nǹkan tó lè ṣẹlẹ̀ tó yẹ ní court yẹn la tó bá wọn èpè tó bá ìlú ẹ̀ bá ẹ̀ẹ́dá mi pé ó wà bẹ́ẹ̀ gbà tó pa. So kí ló pa, ta ló pa? So ó máa jẹ́ ẹ̀ ó máa sọ ní ìfúnjẹ́ yẹ pé in fact wọ́n ṣe mistake. So Dàrúsà tó dẹ̀ sọ yìí pé òun kọ́ ló wọ̀ ẹ̀ bí nǹkan tá à ń sọ fún mi nìyẹn pé social media will never forget what is doing to ọmọ ẹ̀. Media will never never forget. Táwọn abá tẹ gbàgbé, táwọn gbà sí mọ́.
Wow. Hello?
Bó ṣe máa gbé fún Amẹ́ríkà. Ṣé ẹ̀ ń gbọ́ mi?
Ní à ń gbọ́ yín mà.
Ẹ̀ ló ṣe ẹ̀ ń gbọ́ mi sà?
Mo ń gbọ́ yín mà.
Ó ti sọ ẹ̀ má wí ẹ̀sùn tó máa gbé bọ́ọ̀lù sórí ẹ̀. Àtàlà sọ̀rọ̀ yìí mọ́nu kúlà, ìyà tó máa jẹ gbogbo yín dánwó yín ni ọmọ yín, àwọn ọmọ wọn yín lẹ̀dẹ̀ ṣe gbélé yìí lẹ̀ fún, torí pé wọ́n máa kó èrè iṣẹ́ wọn tẹ̀yìn jẹ, wọ́n máa kó. So bàbá ìmọ́lẹ̀ yìí tí The right thing and all of our lẹ́yìn afẹ́ justice fún Ìmọ́lẹ̀. So nǹkan tó yẹ kó sọ náà sọ yẹn pé ẹ jẹ́ ká lọ sí court, and we are going to court. So àdúrà tó bá wù ẹ́ kó gba gbogbo blame ẹ̀. Ṣe rí Abọ́sẹ̀dé tó ń kígbe, òun náà sì máa lọ sí court torí nǹkan mọ́ ó wà nínú àwọn tí tó pa Ìmọ́lẹ̀. So ká nílùú tó darí bá ṣe sọ, gbogbo wọn yẹn kò yẹ kó kúrò níbẹ̀ yẹn mọ́.
That is it.
Ṣe rí pé Nàìjíríà, mo sọ pé Nàìjíríà jàgẹ̀dágá, ṣe rí pé Nàìjíríà ó ti dojú rú, kò lè dá mọ́. Báwo ni àwọn suspect tó ń kóra wọn wá sí police station tẹ̀tí wọn tó yẹ kẹ́ lọ́kọ̀, tó yẹ kẹ́ tì mọ́lé, ẹ̀ tí wọ́n lọ fún wọn ní escort? Wàláì, àfàyínlé kóòtù Ọlọ́run lọ́wọ́ mẹ́ta yóò dájọ́ yín, ẹ̀yin ọlọ́pàá Nàìjíríà. Gbogbo ọ̀run á da gbọ́mọ yẹn ṣe sọ ẹ̀yẹ fẹ́ lómi láyé ẹ máa dé tó bọ̀.
Ẹ ṣé gan ma, ẹ ṣé gan mọ́mì. Ah, Ọlọ́run ṣàánú wa. N tí à ń sọ gangan náà nìyẹn pé gbogbo àwọn tí wọ́n jẹ́ bíi suspect tó yẹ pé wọ́n ń kóra wọn wá sí tó ń kóra wọn wá sí police station, gbogbo wọn náà lẹ tún ń release, lẹ́ ń fílẹ̀ débi pé wọ́n tún ní chance láti máa pera wọn. Tó bá invite èèyàn kan, gbogbo wọn lọ́jọ́ máa kóra wọn wá. Tó bá invite èèyàn kan, ibẹ̀ yẹn gan ló yẹ kó ti fura wípé kí ló fẹ́ fà débi pé wọ́n ń tẹ̀léra wọn kiri fún, kí ló ń tẹ̀léra wọn kiri fún? Kò tí ẹ yẹ kó máa tẹ̀léra wọn. Ta la pè, ta ló yọjú? Hello, yes ma.
Ẹ káàbọ̀ sórí ètò mà.
Ẹ kú.
Yes ma.
Ẹ kú oyè pínpín o.
Ká tó bẹ̀rẹ̀, ṣé ẹ fẹ́ oyè yẹn? Ṣé ẹ fẹ́ oyè yẹn àbẹ́ ẹ fẹ́?
Ìyálóde náà ni.
Ó ti lọ, ó ti lọ.
Àti móye ìjẹ náà.
Bẹ́ẹ̀ ni o. Mo kí gbogbo ilé o, mo kí ẹ kú ètò. Aláàjì, ẹ lọ wá, ẹ lọ ẹ wá lemon àti oyin kẹ lò ó.
Wọ́n ń lò mà.
Torí òun yín gbá.
Wọ́n ń lò.
Òun yín.
Wọ́n ń lò mà.
Tẹ́rí nǹkan tí bàbá lánàá, nǹkan tí bàbá Mohbad ṣe yẹn, excellent ni. Bó ṣe yẹ kọ́kọ́ ṣe ni. Because ẹni tó bímọ ọmọ ló máa sin, ẹni tí ò bímọ ọmọ ló máa sin. Tí bàbá Mohbad bá kú lé ní, wọn ò ní sin ọmọ ọmọ. Tó ti yé yín sìn yín. Ìgbà tí ìyá ẹ̀ ti ròyìn pé kọ́ gbé ẹrù lé ọmọ òun lórí ni, òṣùká tó dáa ni kó wá, kó lè gbé òkú lò lórí. So kó lè lọ fi ẹ̀yìn ẹ̀ di àgbá, àbí kán fún ní ẹ̀wọ̀n láéláé, àbí kán ní kán lọ fi ẹ̀yìn ẹ̀ ti àgbá. Torí ẹ̀ lèmi sọ pé àwọn ẹgbẹ́ wọn tí wọ́n ń sọ̀rọ̀, wọn ò sọ fún ìyá yẹn ń sìn pé nǹkan tí ìyá yẹn ń ṣe ò dáa o. Ó yẹ kán sọ fún pé nísìnyí ó mú oṣù ká oṣù lé ọmọ ẹ lórí, wọ́n gbé ẹrù lé ọmọ ẹ lórí. Ẹ wá sọ pé bàbá Mohbad abiyamọ ni, torí abiyamọ kì í ṣe irú abiyamọ wo nìyẹn? Pàápàá ṣé àdúrà ṣe ọmọ bàbá Mohbad ni? Kì í ṣe ọmọ bàbá náà, ó ní bàbá tiẹ̀ bí tí ìyá ẹ̀ bí. So kò lè wá pa bàbá ọmọ bàbá kó wá lọ free. Tó bá jẹ́ òun ló fẹ́ gbé gbogbo ẹ̀ lé lórí, kan gbélé lórí, kó lọ fojú winá. Eléyìí tó ṣe yìí, ó yìí ń bá lọ sí inquest. Inquest tí wọ́n ń ṣe, wọ́n ti ní gbogbo nǹkan tó bá ṣe ní inquest náà máa gbé lọ sí kínní high court.
High court.
Then ilé tí wọ́n lọ ṣe yẹn, wọ́n ní lọ́ọ̀yà ti tẹ́lẹ̀tẹ́lẹ̀ ló ti béèrè kinní yẹn. Ṣé wọ́n yẹ kó fi wọ́n sílẹ̀? Wọ́n ti wá fún wọn, wọ́n tún wá fún wọn ní escort, torí pé kíni wọ́n ti fún wọn lówó sílẹ̀, torí ẹ̀ náà ṣe ṣe báyẹn. Ẹni tó bá ti jẹ rìbá kò kì í ṣòro mọ̀. Kò ń ṣòro mọ̀. Rìbá tí wọ́n jẹ nìyẹn, ó lè máa fà wọ́n lẹ́nu ya. So kọ́ yìí máa jẹ́, kọ́ máa jẹ́ lọ, káwọn náà máa jẹ́. So tó bá ti yá, ó máa fà wọ́n lẹ́nu ya. Wọ́n máa ṣe nǹkan tó máa ń dójú tìyàn ní àgbáyé torí ìjẹkújẹ, nítorí ìjẹkújẹ. Níbo nìyẹn ti ṣe Kótónú lásán bẹ̀ yẹn, irú nǹkan yóò gbọ́dọ̀ máa ṣẹlẹ̀ ńbẹ̀.
Láíláí.
Ambele ń ta sí Nàìjíríà tán láwọn àwọn ní giant of Africa, mosquito of Africa ni wọ́n bọ́ ṣe wà yẹn. Bí president àwọn Amẹ́ríkà ṣe sọ ní kíni, they are mosquito of Africa, what is giant? Àwọn ìlú Áfíríkà míì wà lábẹ́ wọn tí wọ́n da, tó jẹ́ pé wọ́n tó tán tó Nàìjíríà, tí wọ́n dẹ̀ ń ṣe dáadáa, tí wọ́n ń ṣe nǹkan tó dáa, tí wọ́n dẹ̀ tí wọ́n gba rédèrèdè, ìjọba wọn ò gba rédèrèdè. So ẹ fà wọn yẹn sílẹ̀ kó máa ṣe nǹkan tó kù. Ẹ wá mọ nǹkan tí mo fẹ́ sọ, bàbá, ṣé mọ̀ pé interview tẹ ṣe fún ẹni tó wá láti Tampan yẹn lánàá yẹn, mo wò ó. Ó mo fẹ́ sọ̀rọ̀ sórí ẹ̀, sórí ẹ̀yin, psychologically Nǹkan tí bàbá yẹn ń sọ, ṣó ti yé yín sìn?
Okay ma. Yes ma.
Ṣé wọ́n yín pé ńgbà tẹ́ bèrè lọ́wọ́ wọn wípé, "Ah, kí ni ẹ ń ṣe sí ọ̀rọ̀ Mohbad yìí?" Àwọn èèyàn ní ẹ̀ dá sí, ẹ̀yin TAMPAN, ẹ̀yin Nollywood ẹ̀ dá sí. Ó ní adìyẹ làágùn, ìyá rẹ̀ ni ò jẹ́ kán mọ̀. Ẹ wá dáhùn pé àṣẹ yìí náà ń dá sí à, ó láwọn ń dá sí lábẹ́lẹ̀. Ó ní tìtorí pé ẹ ṣe mọ̀ pé tá a bá ń bá àwọn èèyàn tó lágbára sọ̀rọ̀, ó ní bó ṣe jẹ́ gbogbo ẹ̀ náà là ń dá sí. Bàbá wọn ò dá sí kankan. Gógó gógó ni ẹ má yẹ kán gbé yín ní gógó, wọn ò dá sí anything. Ṣó ti yé yín?
Yes ma.
Ṣé wá rí nǹkan tí mo fẹ́ sọ fún yín ni wípé ṣé rí, ok, ṣé bàbá Jídé Kòsọ́kọ́ ti Sanwó-Olú ni? Bàbá Adébáyọ̀, Ọ̀gá Bello ti Sanwó-Olú ni.
Sanwó-Olú ni wọ́n.
Ọmọ Ọ̀gá Bello Adébáyọ̀ ti Sanwó-Olú ni. Àwọn bàbá Quadri yẹn ti Sanwó-Olú ni. Ògógó ti Sanwó-Olú ni. Bàbá Amúsàn ti Sanwó-Olú ni. Irọ́ ni wọ́n ń pa. They are lying. Àwọn spy, àwọn òyìnbó wọ́n ní you are too cheeky. Àwọn British tó bá fẹ́ pè é lónírọ́, wọ́n ní you are too cheeky. Onírọ́ ni wọ́n. Tó nǹkan tó ṣẹlẹ̀ ní wípé now àwọn ò bẹ̀ wọ́n pé ẹdìyẹ wọ́n lè máa làágùn. Àwọn ò bẹ̀ wọ́n pé kọ́ máa bá wa kọ́ ṣe justice fún Mohbad nísàlẹ̀, torí pé wọn ò ní lè ṣe, wọn ò ní lè kojú ìjọba, wọn ò ní lè, torí pé ibẹ̀ làwọn náà ti ń jẹ. So kọ́ máa wá síbi kọ́ máa wà lórí rédíò kan máa gbọ́ àgbẹ̀ǹtẹ̀ tó ti yẹ yín sìn tó wọn ò ní lè ṣe nǹkan tí wọ́n lè ṣe fún bàbá Mohbad tẹ́mi fi pé wọ́n lè fi help ẹ̀. Bàbá Mohbad ò nídìí pé kéèyàn kan lọ máa bá Sanwó-Olú, kó lọ máa bá ìyàwó Sanwó-Olú àbí nǹkan kan. Kò ní ìjẹ́ ó ti dúró ti táwàkálí tó ti bọ́ lọ́run dúró fẹ́ nǹkan tí Ọlọ́run tóun sì fẹ́ ṣe fún òun.
Bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni.
Ọlọ́run kò dẹ̀ ní dójú tì í torí Ọlọ́run ò kí Ọlọ́run ò ń dójú tì àwọn tiẹ̀.
Àmín.
Ṣó ti yẹ yín sí?
Bẹ́ẹ̀ni.
Tó nǹkan tí wọ́n lè ṣe fún bàbá Mohbad láàrin àwọn TAMPAN wọn tó bá ní help tó lè fi help bàbá Mohbad ní owó kan fún lówó àwọn ní sọ tó bá fún bàbá Mohbad nínú kìíní tàǹdà tó bá lè fi kún wọ́n fi kún, àní sọ fún ẹnìkankan wípé wọ́n fún wọn lówó. So owó tí wọ́n fún tó fún bàbá Mohbad yẹn kì í ṣèní ni wọ́n máa kéré ẹ̀. Àwọn náà sì máa kó èrè ẹ̀. Ṣùgbọ́n nígbà tí nǹkan kan bá ṣẹlẹ̀ sí wọn, àwọn náà á lè ní ẹnu kan sọ pé, "Ah, Aláàjì, ẹ jọ̀ọ́, ẹ bá wa gbé kinní yìí síta káwọn èèyàn bá wa fi ẹnu sí i."
Bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni.
Ló ti yẹ yín.
Ọ̀rọ̀ ni.
Tó àwọn à lè fi ẹnu sí torí òjò ó máa ń pààyàn wọlé èèyàn ní àìmọye ìgbà. Tó bá sọ fún wa pé àwọn bá wa sọ kinní kan, àwọn bá wa ọ̀n lọ bá, irọ́ ni gbogbo ẹ̀ na láì, irọ́ ni gógó ni. Àwa dẹ̀ ti ké, àwa ti kọjá ẹni tí wọ́n máa gbé ní gógó ń bì báyìí. Tó ti yẹ yín sìn, irọ́ ni gbogbo ẹ̀. So nǹkan kan tó lè ṣe tó fi dáa òun ni àwọn yẹn, àwọn nǹkan tó lè ṣe nìyẹn, kọ́ help bàbá Mohbad economically fún ọ̀rọ̀ lọ́ọ̀yà tí wọ́n ṣe. Ó ti tán. Àwọn ọ̀dẹ̀ ní àní sọ, wọn ní sọ pé à TAMPAN wá fún wọn lówó. So tó bá mọ̀ kán lè ṣe, that man help kan ṣoṣo tó lè ṣe fún bàbá Mohbad nìyẹn. So kò nídìí láti lọ bá anybody torí pé irọ́ ni wọ́n pa, wọn ò lè débẹ̀. Àwọn ọ̀gá wọn pátápátá, ibi tí gbogbo wọn ti ń jẹ nìyẹn. Ṣé Fẹ́mi Adébáyọ̀ tí ó jẹ́ wọ́n fi jẹ nǹkan kan ní House of Reps, ṣé òun ló máa sọ̀rọ̀ ni, àbí bàbá ẹ̀ ló máa sọ̀rọ̀, àbí bàbá Kòsọ́kọ́ tó jẹ́ pé àwọn ọba lọ́la táwọn náà fẹ́ jọba lọ́la, ṣé àwọn ni wọ́n máa sọ̀rọ̀? So irọ́ ni gbogbo yẹn, àwọn ògbà yẹn wọlé. Ìkan ṣoṣo help tí wọ́n lè ṣe fún bàbá yẹn nìyẹn, tó bá mọ̀ pé àwọn fẹ́ ràn lọ́wọ́, kọ́ ràn lọ́wọ́ in that way. So ọ̀rọ̀ tèmi ò jù báyẹn lọ. So ẹ jẹ́ fi platform lẹ̀ fẹ́ pè yín.
Ẹ ṣé gan ma. Ẹ ṣé gan ma, thank you very much ma, ẹ ṣé gan.
Stop ṣe bẹ́ẹ̀, Quadri yìí táwọn yọ.
Quadri yìí táwọn yọ.
Hello.
Hello, sir.
Ẹ káàsán.
Ẹ kọ́ DJ Babs.
Yes sir.
Ètò.
Àwa nìyẹn sir.
Mo fẹ́ kí Mrs. Antonia, mo fẹ́ kí wọn lẹ́yìn mi. Mo rántí ìgbà tí ọmọ Azeez Ìjàdùadé tó tí àwọn ọlọ́pàá tó ń ṣèṣì èyí tí ìbọn bà. Àwọn TAMPAN máa jáde, àwọn Kọ́lá Adé Ọdún Gbogbo wọn máa jáde.
Ọdún Adékọ́lá.
Kí wàá ní máàlù tó wọn pé òun represent Agége àbí kí ló ń pòkò ẹ̀ lánàá tó sọ pé àwọn ṣiṣẹ́ lábẹ́ gbogbo yẹn na lie. Mrs Anthony àti gbogbo ẹ̀ tán orí ńgbà tí mo ẹ, I remember vividly, wọ́n jáde, wọ́n sọ̀rọ̀. Kí ló wá ló mú wọn tán lè voice out nígbà tí mo bá tán pọ̀ ṣiṣẹ́ lábẹ́? Wọn ò ṣe anything lábẹ́. Gẹ́gẹ́ bí màmá Mrs Anthony àti sọ́nsìn, alátẹnujẹ ni gbogbo wọn because wọ́n ń jẹ lábẹ́ Lagos State. If not, nǹkan tó ń jẹ wọ́n máa di ni. So gbogbo èyí tí bàbá yẹn sọ lánàá yẹn, tó bá jẹ́ bẹ́ẹ̀ ṣẹ̀mí kọ́ ló ń dárí jì mí.
Àmì àṣẹ.
Wọn ṣe ẹran ṣe anything because Mohbad is an artist. Ó ń bá wọn art now. There was a time náà pé Ìyábọ̀ Òjó ọ̀ṣun ó bá wọn art, so he is a artist, then he is a musician, he is part of them. So gbé tí màá yẹn sọ yẹn, irọ́ ló wà ń bẹ̀. N kò fẹ́ buttress point wọn ni.
Ẹ ṣé gan sir, ẹ ṣé gan.
Ńlá ẹsẹ̀ máa bẹ́tò lọ.
Yes sir, thank you very much sir. Ah, Ọlọ́run ṣàánú wa. Tẹ́yì gbogbo nǹkan tí à ń sọ látàárọ̀ náà ni wípé kò sí bó lábẹ́ bó tilẹ̀ wù kó rí o, ó yẹ káwọn ọlọ́pàá wa kọjọ gbogbo àwọn tó ń ṣe follow up, tó ń tẹ̀léra wọn káàkiri, tó ń tẹ̀léra wọn káàkiri, tó ń tẹ̀léra wọn káàkiri, ó yẹ kí ó jẹ́ pé ọlọ́pàá yẹ kó ti pick gbogbo wọn up lẹ́yọ kọ̀ọ̀kan.
Ìyẹn gan ni kókó tó wà ń bẹ̀, ìyẹn ni kókó tó wà ń bẹ̀.
Hello.
Hello sir, ẹ kúrò lẹ́ sir.
Yes sir.
Ẹ rọra sir.
Ẹ káàsán o.
Ẹ̀rẹ̀
Àwa nìyẹn, àwa nìyẹn, ẹ bá a dá sétò.
Mo dẹ̀ kí aláàjì náà.
Wọ́n ń gbọ́.
Ẹ ṣeun.
Rọra sir. Kọ́ wá nǹkan lò sí ọ̀nà fún wọn yẹn.
Wọ́n lò ó.
So because voice yẹn ó ṣe kinní kan, kọ́ wá nǹkan lò sí o.
Ẹ ṣeun sir, ẹ ṣeun.
Àlọ́ láyà tàlàfíà.
Àmín.
Ṣé rí ètò tẹ́ gbé wá yìí sà? Ṣé rí ọ̀rọ̀ ìyá bàbá Mohbad àti ìyá Mohbad tó sọ pé wọ́n ń jí nílẹ̀ torí pé àdúrà ṣe kinní kan. Ṣé rí àwọn ọlọ́pàá wa? Ṣé rí tó bá fẹ́ ṣiṣẹ́, wọ́n á ṣiṣẹ́. But ṣé rí lórí ọ̀rọ̀ tó wà lẹ̀ yìí, àwọn ọlọ́pàá wọn ò fẹ́ ṣiṣẹ́. Wọ́n ń wá way tó fẹ́ fi jẹ́ kọ́rọ̀ yẹn die down. Òun ni wọ́n ń wá, kò ń ṣe pé wọ́n ní intentionally láti ṣe iṣẹ́ lórí ọ̀rọ̀ tó wà lẹ̀, because tó bá fẹ́ ṣe iṣẹ́ lórí ọ̀rọ̀ tó wà lẹ̀, okay now, àwọn èèyàn wá bá èèyàn kan ṣó lẹ́pì lẹ́ invite tẹ́fẹ́ fọ̀rọ̀ wá lẹ́nu wò, ẹ wo iye èèyàn tó rọ́ wá. Now ẹni tó sẹnu ara ẹ̀ sọ pé òun lòun ẹ̀ ń bá mọ̀ òkú. Now tó wá dé station, tó wá ń sọ yí pé òun kọ́ lòun ẹ̀ ń bá mọ̀ òkú, àdúrà ló ẹ̀ ń bá mọ̀ òkú. Tẹ́ ẹ wá béèrè ọ̀rọ̀ lọ́wọ́ bàbá tó jẹ́ bàbá àdúrà, ṣebí gbà tán ní bàbá àdúrà débẹ̀, tádúrà débẹ̀, ṣe bọ́ lọ́lọ́pàá béèrè lọ́wọ́ àdúrà yìí pé à ṣé ò rí bàbá ẹ̀ ni? Kí ló sọ? Ó lóun rí wọn. So kí lọ́lọ́pàá ń dára jì sọ? Ó wọlé, ò tiẹ̀ lè kí bàbá ẹ̀, ibẹ̀ kọ́ ni mò ń lọ. So now ẹ wá sọ pé Darusha wá sọ pé òun kọ́ lòun ẹ̀ ń bá mọ̀ òkú, gbàdúrà ló ẹ̀ ń bá mọ̀ òkú. Bàbá mọ́dẹ̀ wá sọ wípé ókè o, ìbáàjẹ́ òun, ìbáàjẹ́ ìyá òun ló ṣe é, káwọn kan gbé lọ ilé ẹjọ́ kó fojú winá òfin. Now ẹ wá ní ìyá Mohbad wá ń yíra mọ́lẹ̀ wípé ẹ kinní kan fẹ́ pọmọ ẹ, wọ́n fẹ́ ṣe gbá kan, fẹ́ ṣàwo kan. Now ńgbà tí bàbá Mohbad sọ bẹ́ẹ̀ yẹn, tó fi lè sọ orú nǹkan bẹ́ẹ̀ yẹn jáde, kí ló mú àwọn ọlọ́pàá tó ń ṣe detain àdúrà lọ́jọ́ yẹn?
Àdúrà, bẹ́ẹ̀.
Tó ṣe jẹ́ kádúrà lọlé, kí ló dé tó ń ṣe detain ẹ̀? Ó yẹ kó detain ẹ̀ ní now. So kọ́dẹ̀ bẹ̀rẹ̀ sí fọ̀rọ̀ wa lẹ́nu wò láti bẹ̀, wọ́n á mọ ìgbésẹ̀ tó kàn tó tọ́ tún máa gbé. Ẹ wá filẹ̀, ẹ tún wá fún wọn ní escort pé kọ́ máa kó lead wọn lọ sílé torí pé wọ́n ń kígbe pé wọ́n fẹ́ pa wọn. Àwọn wo ló fẹ́ pa? Ẹ jẹ́ ká tibẹ̀, àwọn wo ló fẹ́ pa wọ́n? Àwọn wo ló fẹ́ pa wọ́n? So àwọn ọlọ́pàá mọ nǹkan tó ń ṣe. Ibi tá ọlọ́pàá, tí ọlọ́pàá bá múyàn, tó bá fi ìyà jẹyàn ẹ, tó jẹ́ wípé ẹni tọ́lọ́pàá fi ìyà jẹ yẹn, bóyá ẹni yẹn jẹ́ ẹni mímọ̀, ẹ lọ wádìí dáadáa, ẹni yẹn ti ṣe ọlọ́pàá tẹ́lẹ̀, wọ́n ti ń wá tipẹ́. So ó wá bọ́ sí time tó ṣẹ̀ wọ́n sí. So kò sí alágbára tó máa pè wọ́n time yẹn. So wọ́n sì máa òpin alágbára tó pè wọ́n bọ̀, wọ́n á sì fìyà jẹ ẹni yẹn náà. Bẹ́ẹ̀ mo sọ fún wọ́n á fi ìyà jẹ pé wọ́n ò ní fi ìyà jẹ yẹn, wọ́n máa fi ìyà jẹ.
Bẹ́ẹ̀ ni, so that is why tó jẹ́ pé mi ò kí ẹ̀ everybody tó yẹ mi tó wà táwọn èèyàn bá jọ mí ni, ẹ wo nǹkan ti bàjẹ́, because èmi ò ń worry. Òdodo ọmọ sọ fún èmi ò ń worry, mi ò jù báyìí náà lọ o, mi ò ń worry. Ìjọ kan tí bàbá lówó kan tó ṣe mistake, òun àti dírẹ́bà, èmi àti dírẹ́bà àjọ ń drag ọ̀nà lọ, ó ṣe mistake yìí tí mọ́tò mi, mo dẹ̀ bọ́lẹ̀, àjọ bọ́lẹ̀, àjọ bẹ̀rẹ̀ sí drag. Bàbá lọ́wọ́ ń tó láti máa sọ fún mi pé ṣé mi ò mọ̀ pé mo jẹ̀bi? Mo lẹ́yìn gan ẹ bọ́lẹ̀ wá fi ojú ara yín wò. Àwọn ọlọ́pàá dẹ̀ dúró, everybody dúró, wọ́n wò wọ́n báyìí pẹ̀lú àwọn ọmọ ta. Mo lé bọ́lẹ̀ wá wò. Dírẹ́bà ń tó láti sọ pé mo ní dírẹ́bà tó bá tún sọ̀rọ̀ wà lọ́ọ̀ máa gbé bàtí fún ẹ. Eré náà rò pé mo ṣe lọ́jọ́ ẹ, wọ́n dẹ̀ gbé bàtí fún dírẹ́bà ẹ. Wọ́n yẹn wá gbé fún òun náà máa ṣó tèmi pé òun máa jẹ́ kí mi, òun ò fẹ́ mọ company tí mo bá ṣiṣẹ́, pé òun máa jẹ́ kí èmi jẹ ìyà nǹkan tí mo ṣe yẹn, pé mo gbá dírẹ́bà òun létí. Mo ní mo gbá bàbá, mo ní ìfúnwọ̀n tí bá ṣe pé mo respect ẹ̀yin gan, màá tún gbá etí ẹ̀yin náà. Eré ló rò pé mo ṣe lọ́jọ́ yẹn. Ó wá gbé fóònù sétí, ó wá bẹ̀ sí mẹ́kọ̀ pẹ̀lú tó tí wọ́n fi ọpọlọ ṣe pé ẹni yìí ó má lè pe èèyàn lóòótọ́. So ọ̀gá mi tó wà nù mọ́tò òyìnbó tí mo ń gbọ́ òyìnbó yẹn wá ní àṣeun, let's go, let's go, leave them, leave them. Mo ní ọ̀gá, I dey come. Ṣé rí ìgbàdí tí mo yọ jáde, ìgbàdí tí mo yọ jáde ní ojú wọn, ṣé rí àwọn boys yẹn, àwọn boys tó jẹ́ area boys gangan tó ń mọ ìgbàdí yẹn, ẹ ṣàwọn ò dúró. Bàbá lọ́wọ́ gan sáré wọnú mọ́tò tí mọ́tò ni àwọn ọlọ́pàá gan ò lè súnmọ́ mi tí mo fi wọnú mọ́tò mi padà, tí mo jẹ́ kó máa yọ pé everybody, mi ò sọ pé kó má pẹ́ ní tó fẹ́ pè pé ẹni tó fẹ́ pè kó máa bọ̀. Wàláì tí mi ò bá pa èèyàn tó méjì ọ̀ mẹ́ta mi báyìí, kẹ́mi kan wá lọ sí ẹ̀wọ̀n. Wàláì sọ pé bàbá mi kan ló gbórí ìyá mi lọ́ fi bí mi lọ́mọ. Bẹ́ẹ̀ ni mo sọ fún bàbá mi, wọnú mọ́tò, ó ti mọ́tò yẹn padà ni. Ó jẹ́ kó máa yẹ débà pé wọnú mọ́tò, lock the door, lock the door. Mo dẹ̀ wọnú mọ́tò tèmi, mo dẹ̀ àwọn ọmọ táwọn hẹ́lì mi ni tí mo fi start mọ́tò, tí mo fi mú. Àwọn ọlọ́pàá wà ń bẹ̀ last man, wọn lè súnmọ́ mi. Ṣé rí àwọn ọlọ́pàá tó bá fẹ́ ṣe iṣẹ́, wọ́n mọ nǹkan tó lè ṣe.
Bẹ́ẹ̀ni.
Bẹ́ẹ̀ ni, ṣé wọ́n àwọn agbára tó wà ń tà ń sìn, wọ́n like kó máa lo proud báwọn lówó lọ́wọ́, àwọn mọ́yàn.
Operation.
Tó ti wọ́n like kó máa lo proud pé àwọn mọ́yàn. Tó ti bẹ́ẹ̀, ṣé láwọn àwọn òṣèré orí ìtàgé àbí kí ló pè wọ́n àtàwọn òkè ìjọ tọrọ ẹ̀ ti ṣẹlẹ̀, olórin mélòó ẹ jẹ́ kó láti sọ̀rọ̀ lọ rí àwọn oní tíátà, olórin mélòó tó jẹ́ olórin ẹgbẹ́ Mohbad, olórin mélòó ló ti sọ̀rọ̀ láti ìgbà tó ti ṣe rally, tó ti ṣe kinní fún, olórin mélòó ló jáde ló sọ̀rọ̀ wípé justice fọmọ yìí? Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká ti bẹ̀ wò. Ṣé Ọlámídé ò sí ń bẹ̀? Ṣé Wizkid ò sí ń bẹ̀? Ẹ jọ̀ọ́, ẹ sọ fún mi.
Everybody ló wà ń bẹ̀.
Ṣé Wizkid ò sí ń bẹ̀?
Wọ́n wà ń bẹ̀, wọ́n wà ń bẹ̀.
Davido nǹkan?
Wọ́n wà ń bẹ̀.
Kájọ wá sọ pé Davido ó fi owó lẹ̀ ńgbà tó ṣiṣẹ́ kú ńgbà yẹn. Lẹ́yìn yẹn ńkọ́? Ṣé Davido, ṣé kò yẹ kó padà síta? Olórin fújì mélòó ló sọ̀rọ̀ lórí nǹkan tó ṣẹlẹ̀ yìí? Ká tó wá padà lọ sórí àwọn òṣèré tó ń ṣòro, òṣèré orí kínní, ẹ jẹ́ ká ti bẹ̀ wò. Gbogbo wọn, wọ́n mọ̀ nǹkan tó ń ṣe because gbogbo wọn náà ń jẹ lábẹ́ àwọn gọ́ọ̀mẹ̀ntì, gbogbo wọn náà ń jẹ lọ́wọ́ wọn. So wọn ò ní lè jáde síta kó sòtọrọ̀ because àwọn wà òkè. Báwọn èèyàn ṣe ń struggle yẹn, ó ń dùn máwọn nú because ìdùnnú tí wọ́n ní. Báwọn èèyàn ṣe ń struggle, wọ́n ṣe ń jẹ ìyà yẹn, tó ṣe ń rí wọn, tó ń sáré tẹ̀lé wọn lẹ́yìn, tó ṣe ń dáwó sílẹ̀ bí ẹni tó ń da àgbàdo sílẹ̀ fún adìyẹ, táwọn èèyàn sáré bò yẹn, ó tẹ́ wọn lọ́rùn, ìdùnnú wọn ni. Wàláhì, ìdùnnú wọn ni. Àwọn Bello, àwọn nǹkan kan tó ń pera wọn lágbá òṣèré ògòǹgò tó jọmọ̀ láàró, tó jẹ́ kinní kan, tó jọmọ̀ rúmi bẹ̀yẹn lásán, ìjókòó mọ̀kàn tó ń ṣẹlẹ̀ ní Nàìjíríà tó jáde ó sọ̀rọ̀ rí. Ẹ jẹ́ ká sọ̀rọ̀, ṣó jáde ó sọ̀rọ̀? Ta ló sọ̀rọ̀ nínú gbogbo wọn? Ta ló sọ̀rọ̀?
Àwọn náà máa jẹ́ last caller.
Bẹ́ẹ̀ni.
Bí Nàìjíríà ṣe lọ ṣó dà bẹ́ẹ̀? Ta ló sọ̀rọ̀ nu wọn rí? Ẹ jẹ́ ká sọ̀rọ̀ tọrọ̀. Ẹ ta ló sọ̀rọ̀ nu wọn rí? Because of tó dípẹ́ kí ni abẹ́ wọn ni gbogbo wọn ti ń jẹ, wọn ò lè sọ tọrọ̀. Abẹ́ wọn ni ó níye tí gọ́ọ̀mẹ̀ntì máa ń gbélé wọn lọ́wọ́, ó níye tó lọ ń gbà lọ́wọ́ wọn lẹ́yìn, wọn ò lè sọ tọrọ̀ náà. Kí ni wọ́n fẹ́ sọ? Kò sí nǹkan kan táwọn yẹn lè ṣe.
Ẹ ṣeun. Ẹ ṣeun.
Àdúrà ni wípé ká máa gbàdúrà yìí pé justice yìí a máa rí, tá a bá rí lọ́wọ́ ìjọba ẹ, Ọlọ́run ọba jẹ́wọ́ agbára ẹ̀.
Àmín, àmín, àmín.
Sure. Ọmọ yẹn gangan fúnra rẹ̀ spirit àwa justice yẹn jáde.
Àmín.
Àmín.
Tó àwọn náà máa ẹ ṣé gan, Mr.
Ẹ ṣé gan sir.
Seun, ẹ ṣeun, Mr. Seun.
Àdúpẹ́ sà.
Ẹ ìpàdé máa di abala kejì lórí ètò.
Bẹ́ẹ̀ni, ẹ wo àti ṣẹ̀ṣẹ̀ rí gbogbo nǹkan tí àwọn èèyàn sọ.
Ẹ jẹ́ kí a sáré fìyẹn tún lọ gan kọlu ẹlẹ́ last one yìí. Hello ma, ẹ káàbọ̀ sórí ètò. Hello.
Hello ma.
This is her daughter. Hello, good afternoon. This is her daughter. This is my first time calling. Yes, this is my first time calling. I have something to say regarding about this program.
Okay.
We are listening to you.
We are listening, please.
Yes. Okay, yes, I'm calling from U.S., New York.
All right.
Okay, my name is Medina.
So I've been listening to this program for a very long time, and I always have something to say regarding about this situation. One, I want to start with the mother, Mohbad's mother. That lady is very useless. She's not a good mother, and I don't know why she's making all that fake ass accusation, crying, acting like people's gonna be feeling sympathy for her. She's not a good mother. Like, I'm so sorry. Like, I'm not even sorry to say she's not a good mother. One, how you talking about your son, Adura is not the son of the father.
Father.
Then you telling him to also deny the father because of you want something to favor you. Now you want the father to help you guys out. So you know he's gonna go to jail because he decided to take something that's not his. He's gonna get his consequences for that. However, the people that's backing them up, they have to get the consequences too, because honestly, Nigeria is a useless country. I'm Nigerian, yes, but that country has a long way to go. That country is a very useless country. That's the reason why a lot of people don't want to be there anymore, because there's no law. There's law, but people just don't follow it.
Yes, please.
So that's why all the leaders that's in that country, they need to dispose them, as in like throw them inside the water and have the new generation to come there and run that country. Because I don't understand how a whole person died and you guys cannot try to fix the problem, and you know the situation, you knew exactly what happened, but you're trying to back up the evil people, which is crazy. And now the lawyer, Baba Falana, right? How you did for, okay, let's for the example of you did good last year with the Timothy situation, right? Now with this situation, you know something's wrong. Now you want to back up the evil people? That don't make no sense. And you have your own son that's in the same industry. God, I mean, why did something happen to Falz?
Wow.
So how are you gonna take it? Are you gonna take it lightly or are you gonna leave it? Okay, now let's talk about Iyabo Ojo. I like Iyabo Ojo personally, but I don't like her decision regarding about this matter. You have a son too. Okay, God forbid something happened to your son. How would you react to it? Or if somebody like that do the same thing to your son, and now you guys backing up these people. Instead of you guys letting them know, it does not. We don't tolerate stuff like this in this country. Everybody must go. I mean, everybody has to face the consequences. Nobody cares who you are, what your status is. Everybody's human. You have to face your consequences. And you want to do something that's not right, you have to go to jail or you have to be in prison. Nobody cares. That's the reason why in America they don't do. No, nobody cares if you could be a trillionaire. You're gonna face your consequences. These people's crazy in this country, and it saddens me, and I'm so upset because really, honestly, nobody, we don't know Mohbad personally, but the fact that I have three boys myself, so I would not like. I swear to God, I would kill anybody. I would kill anybody that will do anything to my kids. Not to talk of my family. So you know, it doesn't. If we don't accept stuff like this, so it shouldn't be going on like this. So that country, Nigeria, we need something better in that country.
No.
So that's just a little thing that I have to say.
Thank you very much. Thank you for your conversation. Yeah. Thank you so much.
Ìpàdé máa di abala kejì lórí ètò yìí because àwọn calls ṣì ń wọlé, ṣùgbọ́n bá a ṣe máa ṣe ni pé ṣe rí ní abala kejì, wọ́n fi voice note kan ránṣẹ́ sí wa. Voice yẹn la máa wá play fáwọn èèyàn wa, òun la máa wá sọ̀rọ̀ lé lórí. Bí mo ṣe receive voice note yẹn, mo wá rí i pé kò ń ṣe nǹkan tá a lè analyse fúnra wa. A máa kọ́kọ́ play voice note yẹn jáde. Tá a bá ti play jáde tán, àwọn èèyàn wa bẹ̀rẹ̀ sí sọ̀rọ̀ lé lórí. Wọ́n fi àwọn ẹ̀sùn kan kan Davido pẹ̀lú àwọn èèyàn kan, ṣùgbọ́n tá a bá sọ, ó lè dàbí àfikún àbí kí bóyá ayọ̀ kankan kúrò ńbẹ̀. Ìdí tá a ṣe máa gbé voice yẹn wá nìyẹn. Ẹ jẹ́ adágbére, díje bá jẹ́ ká máa lọ.
A dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn tí wọ́n dá sétò. A dẹ̀ dúpẹ́ fún òyìnbó wa tó gbégbẹ̀yìn. A dúpẹ́ pátápátá lọ́wọ́ gbogbo àwọn tí wọ́n dá sí wípé ẹ ṣé gan o, àmọ́ lóore o. Ẹ lágbára Elédùmarè, a ní fi irú eléyìí kó jẹ́ pé òun la máa máa fi san fúnra wa láéláé. Nǹkan rere la máa máa bára wa ṣe. Ẹ lágbára Ọlọ́run, ilé àtọ̀nà kálukú.
Ọlọ́run ní jẹ́ kó bàjẹ́.
Ọlọ́run ní jẹ́ ó bàjẹ́.
Ẹ já fún mọ́mí wa ìka fún wọn ní ìṣẹ́jú kan, wọ́n fẹ́ fi point kan. Ẹ ló mà.
Ẹ mọ̀ pé mi ò tiẹ̀ kí ń pẹ́ aláàjì. Nǹkan tí kò tiẹ̀ ká sàn ayé bọ̀bọ̀ ẹ ká sàn.
DJ Babs J, DJ Babs ló wà lórí ètò.
Jídé Babs, ẹ má bínú, ẹ jẹ́ kí n sáré sọ nǹkan tí mo fẹ́ sọ.
Yes, ma. Yes,
Ẹ mọ nǹkan tí mo fẹ́ sáré chip in. Mo fẹ́ ẹ wò gbà tí ọ̀rọ̀ Bobrisky àti nígbà tó fún Bobrisky l'award, tó ṣe ọ̀rọ̀ pẹ̀lú ìyàwó, tó ṣe ọ̀rọ̀ pẹ̀lú Dayo Amusa àti Fẹ́mi Adébáyọ̀. Ẹ wo bí Jìgan bó ṣe bọ́ta tó faraya tó fún ìyá ẹ̀, fún Dayo Amusa.
Fún Bobrisky. Fún Dayo Amusa.
Ibi tí mo wá ń bọ̀rọ̀ lọ sí ni pé ẹ wo Jigan ní ìdájọ́ o, ṣùgbọ́n ó jẹ́ inú owó Mohbad.
Abẹ́ dáadáa.
Parí ẹ wà tí o lọ ẹ mo ṣàlàyé ló kọ́ ni pé ó jẹ́ nínú owó rẹ̀, mi ò jẹ́ bá wọn bu ẹ. Tó ti yé yín?
Jigan jẹ́ ńbẹ̀.
Nínú owó àtúnrí skit tọ́jọ́ ṣe. Tí Jigan lọ bá Mohbad pé ó ń fi òun kọrin ní ẹ bá ní àìgbọ́n, ẹ má bínú, ẹ má káùntì yín wá.
Àbí?
Tó yẹ yín, then inú àwọn orin ẹ̀ náà, Jigan wà ń bẹ̀. Ẹ wo Jigan, àmà ìgbọ́n nǹkan kan nípa ọ̀rọ̀ Mohbad yìí lẹ́nu ẹ̀ látijọ́ yìí. Àmà ìgbọ́n. Ẹ dẹ̀ wojú ọtí Bobrisky pé Dayo Amusa kàn point out ohun tó ṣẹlẹ̀ pé àà, báwo lẹ ṣe máa ṣe báyìí, award obìnrin ẹgbẹ́ fọkùnrin, kò tí ì sọ ohun tó bá jù. Ẹ wo bí gbogbo wọn ṣe hàn Jigan yìí gan, mo rí fídíò ẹ̀, ó jáde tó ló fẹ́ yájú sí kinní kan àwọn, which is not good. Ìyẹn ń bẹ̀ yẹn torí mo ní gbọ́dọ̀ tún máa repeat gbogbo ohun táwọn èèyàn ti sọ.
Táwọn èèyàn ti sọ.
Ẹlẹ́ẹ̀kejì, wọ́n fojú tẹ́ńbẹ́lú bàbá Mohbad pé who is he? Kò lẹ́jẹ̀ lọ́rùn, kò lówó lọ́wọ́, kò já mọ́ nǹkan kan. Ibi tán wọ́n fojú tẹ́ńbẹ́ torí tí ò bá ń ṣe yẹn, ọ̀rọ̀ Azeez tí mọ́mì wá sọ lẹ́ẹ̀kan yẹn, Azeez Jajuade, because wọ́n ti rí pé bàbá ẹ̀ òṣèré, ó ti wà ní òṣèré, Azeez ní name, bàbá ẹ̀ ní name, ṣóyè yín? So wọ́n ti mọ̀ ojú ayé náà lọ ṣe ń bẹ̀, kò ń ṣe pé ìfẹ́ tó bá ẹni tó bá ní ìfẹ́, regardless of bẹ́ẹ̀ ni yẹn ṣe jẹ́, o ò gbọ́dọ̀ mọ̀, ìfẹ́ ò kí ń discriminate. Tó ti yé yín, ojú ayé náà ṣe níbẹ̀ ní Peter Azeez yẹn náà pé bọ́n ṣe nífẹ̀ẹ́ ara wọn ni, but mò ń sọ opposite ẹ̀ síra wọn ni. Wọ́n fojú tẹ́ńbẹ́lú bàbá Mohbad pé kò já mọ́ nǹkan kan, kò jẹ́ èèyàn. Àwọn gan ò mọ̀ yìí pé àwọn ayé lè bá wọn, àwọn ọ̀run ló dẹ̀ ń bá wọn pò gan, kò ń ṣayé.
Ọ̀run ni o.
Wọ́n lè mì wọ́n báyìí.
Ọ̀run gangan ni, ọ̀run ló bá wọn pò.
Wọ́n mọ̀ pé wọ́n lè mì wọ́n tó báyìí, tó báyìí wọ́n mọ̀ pé lè mì wọ́n tó báyìí, wọ́n máa ní wò ó fọlọ́
Ó máa yà wọ́n lẹ́nu. Wọ́n lè ní ẹ wò, wọ́n lè ní ẹ wò, ẹ kan lẹ́sẹ̀ kan, ẹ má wulẹ̀ pa. Wọ́n bá títí pa, wọ́n bá títí pa.
Ọkọ tẹ̀ máa dínà òkè kọ́ tún máa bóyá kọ́ tẹ̀ máa dínà pé òkè kó má torí ṣé ó gbà nǹkan kan. Gbogbo tó lè ṣe nìyẹn, wọn ò bá má ṣe to this extent.
Wàláì tàlà.
Ká náà mọ̀ ni.
Wọ́n expect ló máa dé level yìí.
Tó ti yẹ Ẹ wọ́n ló dà mo ní dẹ́nẹ̀ mo fẹ́ just on the lighter mood, mo ní Aláàjì àtúntì ní second in command sí ẹnjìnìà Akínọlá o, òun ni Mr. Ṣeun.
Abẹ́ ni Mr. Ṣeun.
Èrò tí ń kọ lẹ́yìn ní
A ní mi Mr. Ṣeun, Mr. Ṣeun tí wọ́n tú òǹdè, tí wọ́n tú òǹdè jáde tó ń kálukú họ.
Tọ́jú ń dé o.
Bàbá tí yájú sí yín, ẹ ti mọ̀ pé tó kẹ́ńjìnà Akínọlá forward, kí bọ́dà Ṣeun kọ́
Kọ́ tẹ̀lé wọn.
Kọ́ tẹ̀lé wọn.
Ọ̀rọ̀ tó kù máa bọ̀ lẹ́yìn.
Mr. Ṣeun, wọ́n tú òǹdè, àwọn èèyàn họ. Ẹ ṣe gan mọ́ mi wá.
Ẹ ṣe gan ma.
Lẹ́yìn tí gbígbọ́n yẹn gangan ló wà lọ́kàn mi, mo mọ̀ pé tí fẹ́ máa lọ, mo ṣe ní kí n kàn sáré tún chip yẹn sórí. Mo rí pé èèyàn kan, èèyàn ò tí ì sọ pé ìyẹn náà lọkàn mi tún lọ pé ẹ wo yẹn o, ẹ wo bó ṣe fara yẹn gbà yẹn, kò sọ nǹkan kan lórí ọ̀rọ̀ Mohbad. Ó ṣe kò ṣe ₦10 Mohbad wa, ó ti máa wọnú àkáǹtì lọ́fẹ̀ẹ́ lófò.
Dandan ni. Bẹ́ẹ̀ni.
Ó rí nìyẹn.
Ẹ ṣe mà. Ẹ ṣe mọ́ mi wá.
Ẹ lọ sábà.
Ẹ dákun, ẹ má rìn jìnnà, gbogbo ẹ̀yin olólùfẹ́ wa. Ṣé rí ní abala kejì yẹn, voice note tá a gbà, òun la máa play o, òun gangan la máa play. Tá a bá ti wá jọ gbọ́ tán, àwa jọ sọ pé lórí nǹkan tá a gbọ́ yìí, kí ni ká sọ̀rọ̀ lé lórí nípa ẹ̀, lórí nǹkan tá a gbọ́, lórí nǹkan tá a play, kí ni nǹkan tá a lè bára wa sọ tó díje bá sí.
Bàbá.
Ẹja máa lọlé.
Ẹ wọ́n nílé ya. Ká ṣe dédé síbí kan náà.
Kẹ́ wá lọ máa ronú sí orin tí ẹ bá fẹ́ kọ wọlé lórí ètò ẹlẹ́yìí tó rà ní pẹ́ padà. In the next 30 minutes a máa padà. Ẹ̀yin èèyàn má kú òun bẹ́ẹ̀, kẹ̀kẹ́ máa gbádùn orin yẹn.
30 minutes, a máa padà sórí ètò.
Àkọọ́lẹ̀ gan tiẹ̀ ti wà nílẹ̀ Ó ti wà nílẹ̀.
Ó ti wà ní already. Kì í ṣe tẹ́wàá kọrin igbó ọlọ́dẹ là ń lọ.
Ẹ àlọ́gbọ̀ ọdẹ kò sọ́dẹ kan.
Àwa méjèèjì.
Kò sí gbòòbí kankan, kò sí gbogbo lọ́ọ́ ti sọ dílé.
Kì í wá sí kẹ̀sì akọ àwọn kan wáyé wá ṣiṣẹ́ o.
Àwọn everybody wáyé wáyé enjoy ní báyìí.
Ah, ó ti tán.
Ẹyìn lágbára Ọlọ́run, àní pẹ́ padà dé gẹ́gẹ́ bí Alhaji ṣe sọ. Within, ẹ jẹ́ kémi fún yín verdict tèmi, within 45 minutes sí 30, within 30 to 45 minutes. Àní pẹ́ dé.
Ẹ ti tọ́pọ̀ ẹ̀ díẹ̀.
Within 45 minutes sí 30 minutes, àní pẹ́ dé padà.
Ẹ ṣé gan ni gbogbo ẹ̀yin olólùfẹ́ wa.
Ẹ ṣe àdúpẹ́. Balógun Babájídé lórúkọ tèmi tí gbogbo yín mọ̀ sí DJ Babs J. Ó dìgbà kan ná, for now.
For now ni. Ẹ ṣé gbogbo ẹ̀yin olólùfẹ́ wa. Quadri Hamzat náà ló kọ́ mi. Ẹ ṣeun.
QH TV la fẹ́ máa gbọ́ o, QH TV la fẹ́ máa wò, ilé iṣẹ́ tẹlifíṣàn ìgbàlódé o. QH TV la fẹ́ máa wò. QH tẹlifíṣàn dáńgájíá. QH TV la fẹ́ máa wò. Ó gbóúnjẹ fẹ́gbẹ́, ó tún gbà wọ́ bọ̀. QH TV la fẹ́ máa wò. Ìròyìn àsìkò tí ò lẹ́jà ń bá kàn. QH TV la fẹ́ máa wò. Àwọn ètò àwògbádùn lóríṣiríṣi. QH TV la fẹ́ máa wò. Ètò eré ìdárayá kò gbẹ́yìn. QH TV la fẹ́ máa wò. Àwọn orin ìgbàlódé tó ta lẹ́nu. QH TV la fẹ́ máa wò. Ó ti yá. Ìpolówó ọjà láyé wá sí QH tẹlifíṣàn wa. Àfi tiwa gbé tí yín lárugẹ. QH TV lágbádẹ fún ẹ.
QH TV, Accra and beyond.